Ọlọ́run kán kọ́kọ́ dúpẹ́, kán dẹ̀ gbàdúrà ní ṣókí, then we will take it from there. Thank you, sir. Thank you, ma'am.
Thank you.
Pastor Raphael, please turn on your video.
Ẹ kú ìpàdé o.
Ẹ káàbọ̀ mà. Looking gorgeous, ma'am.
And you too.
Thank you, ma.
You're welcome.
Kò tiẹ̀ ń ṣe gèlè tí princess yìí, ó serious.
Ẹ jẹ́ kí n wò ó.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ṣe wà dáadáa? You look gorgeous.
Ah, ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Wow. She is pretty.
Daddy. Hello, sir. Ṣé wọ́n ti fún yín ní slot yín àbọ̀n tí ìjẹ́ kẹ́ sọ̀rọ̀? Ok. Bàbá ò sì sí láàrin wa o. Ah. Ok, ṣé kí n pè wọ́n ni? Ok, ẹ kí n pè wọ́n. Ok, all right, sir. Daddy Saidu, Daddy Badmus.
Yes.
Ẹ gbàdúrà, sir.
Okay. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Kí àánú Ọlọ́run Ọba, ìkẹ́ Ọlọ́run Ọba kó máa bá gbogbo wa gbé títí láéláé. Sọlú ala nabiyil karim. A dúpẹ́ fún Ọlọ́run Ọba.
Ọba tó yẹ pé tí ọpẹ́ tọ́ sí, tí ìyìn tọ́ sí. Èní ló pé 100 irú ẹ̀ tó yẹ pé tí a ti bẹ̀rẹ̀ town hall meeting tí ò dẹ̀ já lọ́jọ́ kan, tí ò sí ọ̀sẹ̀ kan sọ pé wọ́n cancel ẹ o. Nígbà tí mo ti darapọ̀ mọ́ directorate, kò sí pé ọ̀sẹ̀ yìí ìdíwọ́ wà o, àní lè ṣe, kò ṣẹlẹ̀. A lè ń ṣe lọ títí tí di ọjọ́ òní tó fi pé 100 irú ẹ̀. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba. A dúpẹ́ fún Ọlọ́run Ọba náà lọ́pọ̀lọpọ̀ fún àánú rẹ̀ lórí wa tó jẹ́ kí eléyìí tó yẹ pé kó jẹ́ kó rí bẹ́ẹ̀. A dẹ̀ ní lọ síwájú, ìfàsẹ́yìn lè máa bá ìjàgbara tí a gbé lọ́wọ́, ìfàsẹ́yìn díẹ̀díẹ̀ lè máa wà. Bó ṣe rí náà ní gbogbo nǹkan nìyẹn. Nǹkan téèyàn bá dáwọ́lé nìkan ara ẹ̀ pàápàá, kì í ṣe gbogbo ẹ̀ ló máa ń lọ smoothly. At a stage, á dàbẹ́ ni pé setback fẹ́ wà, ṣùgbọ́n setback tó yẹ pé tó fẹ́ wà fún wa, Ọlọ́run bá ò jẹ́ kó kó ìrẹ̀wẹ̀sì bá wa. Ọpẹ́ ni fún Ọlọ́run tó dá ó tún dá ẹ̀mí wa sí títí dọjọ́ òní. A dẹ̀ ń progress, a ní lọ síwájú. A dúpẹ́ fún Ọlọ́run Ọba. Àwa bẹ̀ Ọlọ́run náà kó gba ọpẹ́, kó gba ọpẹ́ wa, kó sì gba ẹ̀yìn wa, kó sì wàá ṣàánú wa, kó jẹ́ kí nǹkan tá a gbé lọ́wọ́ náà, struggle náà, Ọlọ́run Ọba kó jẹ́ kó yọrí sí bá ṣe ń fẹ́. A ò fẹ́ kó pẹ́ wọ̀ Ọlọ́run Ọba, ṣùgbọ́n kó tìbù kó má ṣàlàyé pẹ́ tó, kò sí nǹkan tó pẹ́ lójú rẹ̀ Ọlọ́run Ọba. Ẹgbẹ̀rún ọdún ọbẹ̀ ọjọ́ kan ní lọ́dọ̀ tirẹ̀. Àwa ẹ̀dá ló ń kánjú, ṣùgbọ́n wọ́n Ọlọ́run Ọba, à ń fẹ́ kó bá wa ṣe láìpẹ́ láì jìnnà. Wọ́n ló mọ̀nà tí ó lè bá wa ṣe. A lè sọ pé ọ̀nà apá ọ̀tún ni ìrànlọ́wọ́ yẹn tó ti máa yọ, tá a ti máa gbọ́ ìró ìdùnnú. Ó lè jẹ́ pé apá àlàáfíà ni a ti máa gbọ́, ó lè jẹ́ pé ẹ̀yìn la ti rò pé ó ń bọ̀, ó lè jẹ́ pé iwájú la ti máa gbọ́. Gbogbo ẹ̀ ó wà lọ́wọ́ rẹ̀ wọ́ Ọlọ́run. Àwa bẹ̀ Ọlọ́run bá, má jẹ́ kí ìgbẹ́kẹ̀lé wa lórí ìjàgbara wa yìí, má jẹ́ kó já sófo, má jẹ́ ó já sásán, jẹ́ kó yọrí sí bá ṣe ń fẹ́ wọ́ Ọlọ́run. Nígbà tásìkò bá dẹ̀ máa dé, tí ìdùnnú bá máa bá wa, tí a máa jọrọ̀ ẹ̀, má jẹ́ ká wá ẹnìkankan tì. Àbẹ̀ Ọlọ́run, jẹ́ kó ṣojú ẹ̀mí gbogbo wa ká jọrọ̀ ń bẹ̀. À ń ṣe wàhálà, à ń dààmú lóríṣiríṣi, bẹ́ẹ̀ náà ni wọ́n panú wa, ṣùgbọ́n ìwọ Ọlọ́run bá bẹ̀ ọ́, gbogbo eléyìí má jẹ́ kó já sásán o. Àbẹ̀ ìwọ Ọlọ́run bá. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqima, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Amin. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Amin, amin. Ẹ ṣeun.
Ẹ ṣé, Daddy, thank you very much. Ẹ jọ̀ọ́, evangelist, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbàdúrà níṣẹ̀ṣe, please. Evangelist. Evangelist, ẹ jọ̀ọ́, ẹ unmute, I mean, ẹ tan fídíò yín sà. Evangelist. Ṣé evangelist ò sì sí ń bẹ̀?
Bàbá Italy, ẹ bọ́ ta o, wọ́n ń pè yín, ẹ bọ́ ta o, Bàbá Italy.
Bá a ṣe ń dúró dè wọ́n, ẹ jọ̀ọ́, ṣé bàbá Raphael ṣé ti wà nulẹ̀?
Evangelist.
Pastor Raphael Adébáyọ̀.
Bàbá Raphael ti wà nínú ilé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa ládùúrà ṣókí ṣókí. Ẹ ṣé sà.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Evangelist, ẹ máa múra sílẹ̀ o.
Ní orúkọ Jésù, ní agbára Jésù, Olúwa wá síwájú ní òwúrọ̀ yìí, Olúwa wá wà pẹ̀lú wa. Òní ní 100 ìpàdé tá a ti ń ṣe tó jẹ́ sí nọ́mbà Jubilee lẹ́ẹ̀mejì tó jẹ́ century. Ǹjẹ́ ní Ọlọ́run Olódùmarè, bàbá wa wà pẹ̀lú wa. Ẹ wá dúró tà. Ọjọ́ òní, ẹ jẹ́ kó jẹ́ ọjọ́ ìṣẹ́gun. Gbogbo ọ̀rọ̀ tó máa jáde lénìí, ẹ jẹ́ kí ọjọ́ kí ọ̀rọ̀ tó máa mú wa lọ síwájú sí i. Ní kò ní sí èdè àìyedè, kò ní sí ọ̀rọ̀ àṣìṣe, kò ní sí àṣìgbọ́. Àwọn ogun ọ̀run, ẹ sọ̀kalẹ̀ wá ní àárín wa. Ẹ̀mí ọ̀run, sọ̀kalẹ̀ ní àárín wa.
Ẹ jẹ́ kí gbogbo àwọn tí wọ́n máa bá a sọ̀rọ̀ lónìí, ẹ jẹ́ kí wọ́n sọ pẹ̀lú ohùn yín. Àwọn tí wọ́n máa bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ yín. Àwọn tó máa bá a sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ pẹ̀lú agbára yín. Gbogbo àtà máa gbọ́, ẹ jẹ́ ká gbọ́ pẹ̀lú ayọ̀, ká gbọ́ pẹ̀lú ìmọ̀, pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú òye. Orúkọ Jésù ìwà ti wà. Bí àwọn tí wọ́n fẹ́ tí ó yẹ kí wọ́n para pẹ̀lú wa tí wọ́n tí ì dé nísìn, Olúwa, ẹ mọ ẹ sọ wọ́n ní ọkàn kí wọ́n lè wá join wa, kí èní kó jẹ́ ọjọ́ ògo. Ilẹ̀ tí à ń lọ, ilẹ̀ tí à ń lọ, Olúwa, ẹ mú wa ní ayọ̀ àti àlàáfíà. Eléyìí ní àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, orúkọ Jésù. Ẹ ṣé.
Evangelist, ẹ ṣé bàbá, thank you, sir. Mr. Pátá, ẹ má bínú, orí olórí onígbà ṣe yín ṣe mo help yín ni o. Evangelist, ṣe wà nílé? Ẹjọ́ o, àfẹ́ dákọ apá kan káfí kan sílẹ̀ ni o. Ṣe mọ̀ pé mẹ́ta lọ̀kan: Mùsùlùmí, Ìṣẹ̀ṣe, Kìrìsìtẹ́nì. Ó dà yín pé bàbá ẹ sí pẹ̀lú wa nu ara inú ẹ̀mí ló dà yín pé wà ń bí o.
Wọn sí nídìí kinní wọn.
Ẹjọ́, ṣé ẹ àbí Dr. Oyefule, ṣé mi ò mọ̀ bóyá ẹ̀gbọ́n mi tó gbangba sùn lọ́yẹ́ kẹ́ bá wa fi àwọn ògbè kẹ́ fi gbàdúrà. Dr. Oyefule. Dr. Oyefule. Ṣé Dr. Ẹjọ́, ṣé oníṣẹ̀ṣe kankan wà nílé? Mrs. Akande. Mrs. Akande.
Mr. Akande ò tí ì wọlé o.
Ó ṣe bí bẹ́yẹn.
Ẹ dá mi lórí, ẹ bá wa sọ, ẹ bá wa ẹ bá wa ka odù fà kan ká bẹ̀rẹ̀.
Àdúrà
Ẹ ká.
Ah, ẹ má fọṣẹ o.
Ok, wọ́n ti wọlé.
Ok. Ó yẹ pé wọ́n.
Ẹ fún aládùúrà ṣe o.
Barrister Odumosu, ẹni wọ́n ti wọlé.
Ẹ mọ́mí mi sísẹ́ Akande ni mò ń sọ fún wà nílé. Mò ń try láti bẹ̀rẹ̀ evangelist láti
Bàbá wà nílé. Professor Mayowa Ogedengbe, wọn ti deliver speech wọn, but wọ́n máa bá wa gbàdúrà ní títí ìbílẹ̀. Wọ́n dẹ̀ ní message tó ń fẹ́ deliver fún un nílé. Daddy, mo ti spotlight yín o.
Ẹ ṣé.
Yes, sir.
Ẹ kú ìjókòó, ẹ kú ẹjọ́, ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín, sà.
Ẹ kú ìkàlẹ̀, ẹ kú ṣíṣe, ẹ kú ìjàngbara, à á ṣe débi èrè, kò ní rẹ̀ wá o.
Ní sà.
Wọ́n rán mi iṣẹ́ tí àwọn àwíṣẹ alàgbà Professor Wande Abímbọ́lá, wọ́n ní ó rẹ̀ àwọn díẹ̀ ni o, wọ́n ní kì í ṣe ti láàfin o, wọ́n ní ó wù àwọn láti ó ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ó ṣàìlera. So nítorí náà wọ́n láwọn sọ̀rọ̀ gáfárà àbọ̀rò yẹn lọ́dọ̀ àwọn bẹ́ẹ̀ ni wípé kẹ́ má bínú pé àwọn ò lè yọjú sí yín, ṣùgbọ́n àwọn tó bá ṣe àwọn amọ́nítọ̀ gbogbo nǹkan tó bá ṣe pé wọ́n lè fi àṣẹ sí ọ̀rọ̀ agbàdúrà pé kí nǹkan lọ létòlétò, agbára Olódùmarè àtàwọn tó láyé, gbogbo ẹ̀ á yọrí sí. Ẹ ṣeun, bó ṣe rí nìyẹn.
Thank you.
Ẹ ṣé gan, Daddy. Thank you, sir. And Mrs. Apata, over to you. We can now commence the program, starting from Olori Ebi. Thank you.
Ẹ ṣé gan ni, Barrister Ògèdèngbé. Mo kí gbogbo ilé o, mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin akẹgbẹ́ mi àti gbogbo àwa tá a ti pé sí orí ìjókòó fún ìpàdé tòní. Mo assume pé gbogbo wa la jókòó, òun ló jẹ́ kí n sọ pé orí ìjókòó o. Ẹ má bínú pé ó pẹ́ wá díẹ̀ ká tó bẹ̀rẹ̀. À ń dúró de àwọn ènìyàn wa náà ni. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé kárìn kápọ̀, yíyẹ máa ń yẹ ni. So, a fẹ́ kó jẹ́ ìbá wa péréte. A tọrọ àforíjì wípé a dá yín jókòó láti bí 30 ìṣẹ́jú ju bẹ́ẹ̀ lọ sẹ́yìn kí gbogbo ẹ̀ kó lè dáa ni. Ẹ ṣeun ẹ̀yin bàbá mi tí ẹ ti gbàdúrà. Bí Barrister ṣe sọ, wọ́n ní ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, ká fi Olúwa síwájú, torí Olúwa náà ló ti ń tọ́jú wa, tó ti ń wà pẹ̀lú wa. So I welcome everybody to this 100 town hall meeting. Wow, 100, 100 irúfẹ́ meeting yìí, ìpàdé yìí. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lóòótọ́, torí kì í ṣe mímọ̀ ṣe wa. Ìgbà tí wọ́n tiẹ̀ bẹ̀rẹ̀, irú èmi báyìí mi ò bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, ṣùgbọ́n here I am today. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti jọ bẹ̀rẹ̀ tí àwọn tó sì wà ńbẹ̀. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mu, àwọn mìíràn ti yẹsẹ̀ kúrò nínú ìpàdé àkójọpọ̀ ẹgbẹ́ yìí, bóyá láti sinmi díẹ̀, bóyá láti sọ pé mo fẹ́ lọ túnra mú. Oríṣiríṣi tó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n a dúró dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó sì ń dúró. Torí náà mo kí gbogbo wa ní orúkọ Elédùmarè pé ìgbà kékeré tá a máa tún jọ lò níbí, á jọ ṣàjọyọ̀, á jọ fomijomi tó rọrọ̀, a ó ní àǹfààní láti béèrè béèrè, á jẹ́ àsìkò tí a máa mọ̀ sí rere ní agbára Elédùmarè. Mo sì tún fi eléyìí sọ fún Ọlọ́run pé eléyìí jẹ́ àyájọ́ ìgbà tí a máa jọ kóra wa papọ̀ láti sọ pé Yorùbá Nation ó ti dé. Àmọ̀gbà tó máa ṣẹlẹ̀, bóyá lónìí, bóyá lọ́la, bóyá ọ̀túnla, bóyá ọdún tó ń bọ̀, Elédùmarè ló mọ gbogbo ẹ̀, tó pé òun ló mọ ìbẹ̀rẹ̀, òun ló sì mọ òpin ayé ẹnì kọ̀ọ̀kan, òun náà ló mọ ìbẹ̀rẹ̀ àti òpin orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Torí náà, bí a ti ṣe ń ṣe sùúrù tá à ń fi ọkàn bá gbogbo ẹ̀ lọ, sùúrù wa kò ní tán bẹ́ẹ̀ o. Olúwa máa sọ agbára wa dọ̀tun. So gẹ́gẹ́ bí ìṣe wa, I just want to read some of the guiding laws and things tá a máa ń lò níbí báyìí, wípé gẹ́gẹ́ bí ìṣe wa àti fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, a kì í sọ̀rọ̀ lé ẹni tó bá ń sọ̀rọ̀ lórí. A máa ń fúnra wa ní ààyè kí a lè gbọ́ ara wa yé. Fún àwọn tó bá ní ìbéèrè lọ́kàn, ìgbé àsìkò ìbéèrè àti ìdáhùn ó máa wà nígbà tí àsìkò bá tó. A ó sọ fún wa pé ká na ọwọ́ ẹ̀rọ sókè, a ó sì máa pè wá ní ọ̀kọ̀ọ̀kan láti béèrè ìbéèrè wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa tiraka láti rí wípé a wà ní mute, tí òyìnbó pè ní mute. Button kan wà nísàlẹ̀ fídíò wa, kọ̀ǹpútà wa, bóyá orí fóònù, bóyá orí laptop, tó máa sọ pé mute. Ẹ jẹ́ kí a máa mute ní gbogbo ìgbà, àfi tí wọ́n bá fún wa ní àǹfààní láti sọ̀rọ̀. Nítorí kíni? Kí a lè gbọ́ ara wa yé. Wọ́n ní ìlú tí kò sí òfin, ẹ̀ṣẹ̀ ò mà sí ńbẹ̀ o. Ẹni tó bá rò wípé òun fẹ́ ṣe dàrúdàpọ̀ lónìí intentionally, irú ẹni bẹ́ẹ̀ a máa yọ sí ẹ̀kúlé ni pé lọ ṣe gáfárà fún wa ná. So tó bá tún wà ọmọlúàbí ẹ̀ ṣe, ò lè padà wọ ilé wa. A fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí irú ẹnikẹ́ni. So tìtorí náà, ká kóra wa ní ìjánu.
Mistake lè fẹ́ wáyé bí láti ọ̀dọ̀ wa, káriwo wà àbí kẹ́nìkan máa show fídíò tí ò yẹ. Let's endeavour to ká fúnra wa ṣe tó yẹ láti ọ̀dọ̀ ara wa. Ọmọlúàbí ni wá, àgbàlagbà ní ọ̀pọ̀lọpọ̀ wa tí a sì péjọ níbí lónìí, túmọ̀ ní pé a mọ ọ̀tún yàtọ̀ sí òsì. So we're going to continue this meeting nígbà tí a máa ṣe ohun àkọ́kọ́. But ní bí mo ṣe ń bá lọ, mo kí gbogbo wa, mo rí gèlè, mo rí fìlà. Àwọn mìíràn wọ́n ṣe àìgbọràn lónìí o. A ní kí wọ́n dé fìlà ilẹ̀ Yorùbá, wọn ò dé, ṣùgbọ́n pé àforíjì yín. Mo rí gèlè, mo rí ìmúra oríṣiríṣi. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ọlọ́run ló fi gbogbo eléyìí fún àwa ọmọ Yorùbá. Kò síbi tá a dé tá a ti mú ṣe ìmúra wa tí a ò yọ níbẹ̀. Òun náà tó ṣe eléyìí fún wa, ohun tí a gbé lọ́wọ́ tá à ń jìjàdù fún, òun náà ló máa bá wa parí ẹ̀. Kì í ṣe mímọ̀ ṣe ẹnìkan, torí kò sẹ́ni tó tí ì rin irú ìrìn yìí rí. Gbogbo wa ṣáà ń jọ ṣe àpérò ní báwo la ṣe lè ṣe kílẹ̀ wa má di ti àwọn àtọ̀húnrìnwá pátápátá. Òun náà ló sì máa gbà fún wa. Nítorí náà, kàkà kó rẹ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká múrẹ̀ rodò ni o. Ẹ jẹ́ ká tún gbàdúrà kí Elédùmarè kó tún ró wa ní agbára ká lè tẹ̀síwájú. So ní àkókò yìí, a máa kọ orin àsíá wa, I mean Yorùbá anthem, sorry.
National anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Commissioner. They don't got no do they have DOT commissioner, right?
Wọn ò rí ẹ̀kọ́ tí wọ́n ń gbọ́ ẹ.
Ọtí ní DOT commissioner. That's a fake DOT commissioner.
Ẹ ṣeun fún àsíá, I mean Yorùbá Nation anthem yẹn. Nǹkan tó kàn ní orí ètò òun náà ni pé mo máa pe màmá wa, Princess Adeola Atayero Olamijulo, the Directorate Director, fún anniversary speech wọn.
Ẹ ṣé gan ni. Ẹ ò yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Mo fẹ́ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Ọba Olódùmarè, ọba tó ti wà kí ayé tó wà, ọba tó wà pẹ̀lú wa tí ò jẹ́ kí ojú tì wá. A dúpẹ́, a yìn lógo. Congratulations to our outstanding achievement. This shows our hard work, passion, and never give up attitude that goes a long way Also, I want to thank all of us for our time, commitment, and the soul that we have put into this struggle. I can say without mincing words that our perseverance has paid off. Through our steadfastness, I have no doubt that we have paved the way to a bright and accomplished future. Looking forward to see what lies ahead as we work together in love and in unity. I want to specially thank these people, Barrister Ogedengbe and Barrister Odumosu. Mi ò mọ ibi tí mo ti máa bẹ̀rẹ̀. But my prayer is the Lord Almighty Father will continue to be with you, will continue to bless you, and will continue to give you knowledge and wisdom.
Amen.
You've done so much.
Amen.
We today are and celebrate the 100 day, 100 weeks that we started this our town hall meeting. You all started it. God gave you the vision, and you brought it together, and we've achieved so much. Ẹ ṣé gan ni fún àìsùn yín, fún gbogbo ohun tí ẹ ṣe. Mo gbà ládùúrà pé Olódùmarè á san yín ní ẹ̀san tí ó dára. Nígbà tá a bá gba ilẹ̀ wa, à ní wá yín tì o. Ẹ ṣé, and may the Lord continue to empower you.
Amen.
Also, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Prince Túnjí Adéẹ̀kọ́. Ẹ ṣé gan ni o fún bẹ́ẹ̀ ṣe ń ṣe ojú wa nílé and for your integrity. Ẹ ṣé gan ni. May the Lord continue to be with you. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Also, our able accountant, Mr. Kọ́ládé, ẹ ṣé gan ni o tí wàá kówó wa. Just like what we normally say, àwa ò kì í kówó jẹ o, a máa ń kówó jọ ni. And gbogbo owó tá a dẹ̀ kó jọ, a lè sọ ibi tí a ná sí. Thank you, thank you, thank you. And to all the board of trustees, ẹ ṣé gan ni, ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa tó jẹ́ pé tá a bá ti wá bá yín pé nǹkan tá a fẹ́ ṣe leléyìí, ẹ make sure pé everything work well for us. Ẹ ṣé o, ojú ò ní tì yín o. Also, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa tó jẹ́ pé ojoojúmọ́ náà ń gbàdúrà fún wa, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tán bá bá wa sọ̀rọ̀ báyìí, wọ́n á ní kò sí nǹkan kan, pé òun pé àwọn pé Ọlọ́run wà pẹ̀lú wa. Professor Ògèdèǹgbé, you are indeed a father. Ẹ ṣé gan ni sir, ojú ò ní tì yín, and for your advice and for your support. Ẹ ṣé gan ni. Dr. Biyi, ẹ ṣé gan ni. Mummy Pópóọlá, Dr. Ṣódípọ̀, Sister Rosemary, Mummy Victoria, Sister Yemisi Fádáhùnsí Ògúnlànà, arábìnrin Marcus Ọláwùmí Àpáta, Abíọ́lá Òtúnṣílẹ̀, màmá wa, Ọ̀gbẹ́ni Akínṣọlá Akíntúndé, Princess Adérónkẹ́ Òbíà, arábìnrin Fúnmi Àkàndé, ẹ ṣé gan ni o. And to all the Oyètọ́lá àti bàbá wa àti àwọn ìyá wa tí a lè dárúkọ wọn because àmọ́ orí tá a fẹ́ fi dárúkọ wọn, ṣùgbọ́n Ọlọ́run ó mọ̀ yín. And gbogbo ẹ̀yin tẹ́ fún wa lówó náà tá a fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe, tí inú wa fi ń dùn, tá a fi celebrate 100 town hall meeting today. Ah, àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà, ojú ò ní tì yín o. Ẹ ṣé gan ni. All our guest speakers tá a ti pè yín, tẹ́ ti wá from all over, ẹ ṣé gan ni, ojú ò ní tì wá o. Mo wá fẹ́ bẹ̀ wá, ẹ jẹ́ ká farabalẹ̀. We have a lot that we want to bring out today. Ọlọ́run tó fún wa ní ọjọ́ ìní, ẹ jẹ́ ká yọ̀, ká dunnú. Ojú ò ní tì wá o. Ẹ ṣé gan ni. Over to you, ma, Mr. Ọláwùmí Àpáta. Ẹ ṣé gan ni.
Thank you very much, ma, for that speech. Ẹ ṣé gan ni, màmá wa, ní ìgbà gbogbo. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o, tí ẹ ò fi wá sílẹ̀, tí ẹ ń wà pẹ̀lú wa. Gbogbo ọjọ́ Sátidé lẹ máa ń yọjú sí wa. Thank you. Ọlọ́run á máa sọ agbára tiyín náà dọ̀tun. Wọn ò a ò ní fi yín ṣe àwárí o nígbà tá a bá gba nation wa yìí o. Àti ẹ̀yin àti gbogbo àwa tá a wà níkàlẹ̀ àti gbogbo ọmọ Yorùbá tó wà láàyè ní wákàtí yìí, ní orúkọ Jésù. Thank you very much.
À ń sún síwájú lórí ètò yìí. Nǹkan tó kàn tí a máa ṣe náà ni ọmọ wa, àbúrò wa, ó ti wá sí àárín wa rí ní ìgbà kan. Òun náà ni mo máa pè. Mo ní àǹfààní láti pe Rónkẹ́ Ìbírónkẹ́ Òtúṣílé. Ó ní ọ̀rọ̀ tí ó fẹ́ bá wa sọ. Over to you.
Ẹ ṣé gan. All protocol duly observed. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo kí gbogbo yín ní àkókò ibikíbi tí ẹ bá wà. Mo kí àwọn ládéládé, mo kí àwọn lóyè lóyè, mo kí kábíyèsí tó wà ní ìjókòó. Mo tún kí olórí wa, olùdarí wa, Princess Adéọlá Atayérọ Ọlámíjùlọ. Mo kí ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Orúkọ ti tèmi ni Omidan Ìbírónkẹ́ Òtúṣílé. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ ló ń pọ́n. Àkọlé ọ̀rọ̀ mi jẹ́ ara àwọn àṣàyàn ọ̀rọ̀ tí à ń gbọ́ lẹ́nu ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá. This is to say, the plantain is rotting, but some claim it is only ripening. Àkókò kò sí fún mi láti sọ̀rọ̀ púpọ̀ lórí ìjàǹgbara Yorùbá kúrò ní orílẹ̀-èdè tí kò ní èdè tí à ń pè ní Nàìjíríà. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwa èwe ọmọ Yorùbá wípé igi tí ọ̀pọ̀lọpọ̀ fẹ̀yìntì kò lè gbéni dúró. Ó mà ṣe o. Pàtàkì wípé ìrìn 40 ọjọ́ tí wọ́n fẹ́ sọ di 100 ọdún mọ́ wa lọ́wọ́. Ní àfiwé bíi ti àwọn ọmọ Ísírẹ́lì ìgbàanì nínú aginjù. I'm always so happy whenever I hear the song Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. However, the ways the Yoruba self-determination is being presented does not reflect whom we are professing we are to the world. Ẹ jẹ́ kí a dẹ́kun ìwà tí kìí ṣe ti ọmọlúàbí. Should I focus on the arguments among some of our fathers and mothers in the media, or the curses being pronounced upon each other by those we expect to be good mentors to the Yoruba youth? I and other Yoruba youth have been hearing discussions about donations with nothing to show for it to the Yoruba people. It has gotten to a point now that most of what is coming out of Yoruba media is scandalous. Ha. Èyí kò dára o. The truth be told, àwọn nǹkan wọ̀nyí kò fi ìwà hàn bí ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ tí àwa ọmọ Yorùbá jẹ́. Ẹ jọ̀wọ́, ẹ ṣayé rè kó ba lè dára o. Mo fẹ́ yàbàrà kọ orin kan nínú àwọn orin tí orin bàbá wa tó ti dolóògbé, bàbá wa Orlando Ọ̀wọ̀. Orin yẹn náà lọ báyìí. Ẹ ṣe rere, yeah, o, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ wá o. Not minding all this, I am elated seeing that the Yoruba Nation Global Directorate, to which my parents belong, has done the Yoruba Nation proud and is showing the world there is light at the end of the tunnel. Lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ á tàn. I take the opportunity of the 100th Town Hall meeting of the Yoruba Nation Global Directorate anniversary to thank my fathers, my mothers, and my contemporaries who have relentlessly been lifting up the Àsíá Yoruba for distinguishing themselves by doing us proud. Á jú wa ṣe o, àmín àṣẹ. Ẹ ṣé gan.
Ọlọ́run á túbọ̀ máa sọ agbára, ọgbọ́n àti ìmọ̀ yín di ọ̀tun. Kò ní rẹ̀ yín, kò sì ní sú yín o. And as we usually say, lákòótán, I conclude by saying, Odùduwà á gbè wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi Ìbírónkẹ́ Òtúnṣílé kò ní dalẹ̀ Yorùbá o. Happy anniversary to the Yoruba Nation Global Directorate. Ìṣẹ́gun ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé púpọ̀ fún oore ọ̀fẹ́ tí ẹ fún mi láti sọ̀rọ̀. Èmi ní tòótọ́ Omidan Ìbírónkẹ́ Òtúnṣílé. Ẹ ṣé gan.
Wow. That is amazing. Ìbírónkẹ́ Òtúnṣílé, Ọlọ́run á dá ẹ sí fún wa o, Ọlọ́run á wò ẹ́ o. Ibi tó tí ọpọlọ tó fi ń ṣe eléyìí àti jù bẹ́ẹ̀ lọ, ọpọlọ yẹn ò ní jọba o lágbára Elédùmarè. Orí mi wú láti rí, even seeing you, I mean, I can see you are a proud Yoruba lady. Thank you so much for coming. Ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ ìwúrí ni fún wa. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí á ṣì ẹ̀yin èwe wa lọ́nà. Tó bá ṣe ń gbàdúrà pé kó ràn wá lọ́wọ́, inú wa ń dùn láti máa rí a replica of us. We see a replica of us in you. So keep it up. Kó dẹ̀ bá wa túbọ̀ máa ṣe iṣẹ́ ẹ̀ láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ. Ṣé o ti gbọ́?
Bẹ́ẹ̀ni, màá ṣe.
Gbogbo ìdáwọ́lé rẹ yóò máa yọrí sí rere o lágbára Elédùmarè.
Àmín.
Thank you very much. We are proud of you. We can't wait to see you, Yoruba Nation. Thank you so much.
Thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ mummy náà o, mummy àti daddy Òtúnṣílé. Thank you for a job well done nínú ayé omidan yìí. Ọlọ́run ò ní fi dá yín lójú o. Bẹ́ẹ̀ ṣe ń rí tínú yín ń dùn, inú yín á túbọ̀ máa dùn sí ni o. Ní ọjọ́ ẹ̀yẹ ẹ̀ lóríṣiríṣi lọ́jọ́ iwájú, Elédùmarè kò ní fi yín pamọ́ o. Ìta gbangba la ti máa rí yín, ká máa bá yín yọ̀ àti òun àti all her siblings and everyone present here in Jesus' name. Thank you, ma. That's a good job done. Same line, mo fẹ́ pe màmá wa Abímbọ́lá Marquis. Àwọn náà ní iṣẹ́ tí wọ́n fẹ́ jẹ́ fún wa. Over to you, ma'am. Ṣé màmá wa Abímbọ́lá, ṣé wọ́n wà ní Orí ètò?
I got you. Sorry. I had already started. Unmute myself. Yeah.
Oh, okay. All right.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ gbogbo ilé. Orúkọ tèmi ni Abímbọ́lá Marquis. So I'm going to read in English and it's going to be about legal update being handled in the courts. So we at the Yoruba Nation Global Directorate engaged a team of lawyers who are handling various matters in the court in a bid to actualizing the Yoruba Nation self-determination. It is no longer news that Yoruba Nation has been relegated and underdeveloped for decades. And this is despite our nation being one of the most productive regions in Nigeria. Sometimes in July 2021, the State Security Service illegally went into Chief Sunday Igboho's house, destroyed his properties, injured and killed some of his aides, arrested and paraded them before the media as criminals. They were later released due to the injustice meted on Chief Sunday Igboho and his aides. The directorate, in its quest to defend the Yoruba Nation, engaged our lawyers with specific instructions that was to ensure that they get justice for those detained. Our lawyers proceeded by filing fundamental rights action against the SSS at the Federal High Court, Abuja, who were claiming 200 million naira as damages. Our lawyers, at their very best at getting, put in their very best at getting Chief Sunday Igboho, and the tide was already in our favor because the SSS couldn't justify the show of shame in the course of arresting Chief Igboho. Unfortunately, towards the conclusion of the case last year, we received a stern instruction from Chief Sunday Igboho to withdraw the said matter from the court for reasons best known to himself. The decision was difficult for our lawyers because they were working pro bono.
They could not fathom the rationale behind the sudden withdrawal of the matter that was in advanced stage before the court. Unfortunately, we were not able to appeal to them. Sequel to the said instruction, we withdrew the suit from the court sometime in August 2022. Furthermore, we filed an action against the federal government before the Economic Community of West Africa States, ECOWAS. ECOWAS court on the 26th of January 2022, seeking for an order of the court to declare the 1999 Constitution of Nigeria as void and subsequently granting the Yoruba Nation independence from Nigeria. Over a year after the process was served on the federal government of Nigeria, it never responded to our application, but kept taking frivolous adjournments before the court. At the last adjourned day, the court ordered the federal government should either serve on us their response to our application or judgment would be entered against them. The court didn't give us any date, but promised to communicate same to us before the next hearing date. Lastly, sometimes in November 2021, the members of the Northern Elders Forum filed an action against the federal government of Nigeria of the Federal High Court, praying that the court should compel the federal government to set up a framework for the eviction of the Igbo tribe of Nigeria from the country due to the insecurity and incessant killings by IPOB members. Owing to the relationship of this case with the Yoruba Nation struggle, we also, on behalf of the Yoruba Nation, filed an application to be joined in the matter as co-defendant, and same was graciously granted by the court. It will interest you to know that over nine major tribes in Nigeria have so far joined the suit with the collective aim of seeking self-determination for their people. The matter came for hearing yesterday, the 27th day of January 2023, and was subsequently adjourned to the 30th day of February 2023 for further hearing. The lawyers in this matter also use this medium to appreciate the Yoruba Nation Global Directorate for the trust reposed in their legal team to handle these very important cases on behalf of the Yoruba people of Southwest Nigeria. And also the encouragement they have been getting from both Barristers Tayo Ogedengbe and Barrister Taiwo Odumosu. We appreciate you all. We thank you all. This is the end of the legal update. Oduduwa á gbè wá. Thank you very much. Take care. Over to you, Mrs. Apata.
Yes, ma'am. Thank you so much. Èdè òyìnbó ni wọ́n fi kà á, ẹ má bínú, èmi ò gbọ́ òyìnbó tó bẹ́ẹ̀, so mi ò ní lè túmọ̀ nǹkan tí wọ́n sọ yẹn. So but Ọlọ́run ṣe wá a kì í ṣe elétí èdè kan. So I believe we all heard what she has read out to us. So thank you very much, ma'am. So we are continuing in this à ń tẹ̀síwájú, ẹ má bínú, à ń tẹ̀síwájú nínú ìpàdé yìí. Inú mi dùn to be part of this today. Inú wa dẹ̀ ṣe máa máa dùn ní by the time tí Ọlọ́run bá gba ilẹ̀ wa fún wa tán ní ọwọ́ ìjọba amúnisìn tí wọ́n ti sọ wá dẹrú tán ní orílẹ̀-èdè ara wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Mo rí nǹkan kan tó jẹ́ kí inú mi dùn. Mo ti ń wá fìlà kan láti rí látẹ̀kan. Ẹ má bínú o, this is by the side. Fìlà betí ajá. Thank you, Councillor Lambert. Mo rí fìlà betí ajá. When I see our people dressed in our traditional attire, inú mi máa ń dùn. So mo like fìlà yẹn gan. Thank you for putting that on. So side attraction nìyẹn, ẹ má bínú o. Nísìnyí, ó dà pé àsíá Yorùbá Nation ni a fẹ́ kọ fún ara wa. If I'm right, ẹ má bínú, let me go there. Yes. No, a kò ní gbàgbé. Sorry.
Pípa àwọn ènìyàn wa láti ọwọ́ àwọn Fúlàní.
A kò lè gbàgbé.
A kò lè gbàgbé ìfi Fúlàní Sẹ́ríkí joyè ní ìgbèríko wa.
A kò lè gbàgbé.
Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti gba ilẹ̀ ayébáyé wa.
A kò lè gbàgbé.
Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti múnisìn títí ayé láti sọ wá di ará nílùú bàbá wa.
A kò lè gbàgbé.
Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti sọ àwọn obìnrin wa di àkísà orí àtìtàn nílùú wa.
A kò lè gbàgbé.
Ìsọ Fúlàní di òmìrán tí ẹnikẹ́ni kò lè fọwọ́ kàn lábẹ́ òfin pẹ̀lú ìwà ọ̀bàyéjẹ́ tó wà lọ́wọ́ wọn.
A kò lè gbàgbé.
Ìwọlé bánijà lóru ọ̀gànjọ́ tí wọ́n fi pa àwọn akíkanjú méjì nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021.
A kò lè gbàgbé.
Ìgbìyànjú Fúlàní láti sọ ìlú wa di tiwọn àti láti gba ilẹ̀ ìbí wa pẹ̀lú àwọn ẹbí wọn láti orílẹ̀-èdè adúláwọ̀ Áfíríkà láti jẹ́ kí wọ́n lè máa gbé igbá orókè nínú ètò ìdìbò.
A kò lè gbàgbé.
Èròǹgbà àwọn Fúlàní láti fi owó ṣe ẹ̀tànjẹ fún àwọn ènìyàn wa láti gbàgbé ìpolongo fún àdádúró àwọn Yorùbá.
A kò lè gbàgbé.
Ìfìmọ̀ṣe ọ̀kan àwọn Yorùbá láti ní orílẹ̀-èdè tiwa fún ìrandíran àwọn ọmọ wa.
A kò lè gbàgbé.
Àtìmọ́lé àwọn ènìyàn wa, pàápàá jùlọ arákùnrin wa Ìgbòho Òòṣà nílùú Kòtọ́nú. Àìbìkítà ìjọba Fúlàní fún pípa àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá.
A kò lè gbàgbé.
A kò ní gbàgbé. Ìpínlẹ̀ Yorùbá di ṣíṣe, ìwẹ̀yìnwò kò sí rárá. Yorùbá, ẹ jí, ẹ má sùn o, Oòduà gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ á bálẹ̀ lọ. Ìkéde láti ẹnu Yorùbá Nation Global Directorate.
Òun náà ni a ti gbọ́ yẹn o, àwọn nǹkan tí a fi ń rán ara wa létí tó ká tún lè fi máa róra wa ní agbára, ìdí tí a ò fi gbọdọ̀ dúró. Wọ́n ní ìwẹ̀yìnwò kò sí mọ́, orílẹ̀-èdè Yorùbá ó di ṣíṣe. So kí ni èmi lè ṣe, kí ni ìwọ lè ṣe gẹ́gẹ́ bí ẹnìkan? Ẹ̀ẹ̀kan òjò náà ló ń di omi àgbàrá, tó tó bí òwe ẹ̀yin àgbàlagbà, wọn lómi àgbàrá á wá di odò. Kí ló mọ̀, kí lèmi mọ̀, kí ni Elédùà fi sí ọ ní ọkàn tó lè mú ìtẹ̀síwájú bá ohun tí a gbé lọ́wọ́? Fi síta, jẹ́ ká jọ rò ó, jẹ́ ká jọ lò ó, ká lè sún síwájú. Elédùmarè á túbọ̀ máa ràn wá ṣe. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí o lọ́wọ́ gbogbo àwa tá a wà níkàlẹ̀. Mo rí pé ìkọ̀ọ̀kan èjèèjì à ń pọ̀ sí i, péréte ni wá nígbà tá a bẹ̀rẹ̀, ṣùgbọ́n ó dàbí àti double, mi mọ double ní Yorùbá, ìgbà tí a bẹ̀rẹ̀. Thank you very much fún gbogbo àwọn tí wọ́n ń share, tó ń pe ènìyàn wọlé. Èmi náà mi ò dáwọ́ dúró ń bí, mò ń share the streaming tó ń lọ lọ́wọ́.
A ti pọ̀ sí.
Ẹ ok o, tẹ pọ̀ sí. So yeah, ẹ má ẹ̀ka dáwọ́ dúró. Mo rí pé àwọn kan ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, maybe by name ni mo fi rò bẹ́ẹ̀, tí kò bá dẹ̀ rí bẹ́ẹ̀, but I welcome us again, the first timers here. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ó jẹ́ ìní nìkan, ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún tẹ̀síwájú. A kàn ń ka iye ìgbà tí a ti jọ ń darapọ̀ ń bí ni ló pé 100 irú ẹ̀. A fẹ́ kó sì máa tẹ̀síwájú títí tí Elédùà yóò fi gba ilẹ̀ wa fún wa. So ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Bóyá a rí ọba àbí ìjòyè níbí, a kí yín o. Gbogbo wa náà la sì jẹ́ little gods níwájú Ọlọ́run Elédùmarè. So we are all important. So I say welcome to everybody. So nǹkan tó kàn tí a tún máa gbé yẹ̀wò òun náà ni mo máa pe bàbá wa, mo fi ti ọ̀wọ̀ tọ̀wọ̀ pé bàbá wa Dókítà Oyèfúlẹ̀. Àwọn náà ni ọpọ́n súnkàn ní orí ètò.
Ẹ mà ṣe olóòtú o. Ẹ jọ̀wọ́, mo tọrọ gáfárà, mo sáré jáde lẹ́ẹ̀kan náà wá ní pé wọ́n ti pè mí kí n ṣe ìbà fún ìṣẹ̀ṣe. Well, mo ti ṣe already kẹ́tó ìgbà tí mo gbọ́ yẹn, mo ti sáré ṣe. So ìbà yẹn àti àdúrà yẹn ó wà pẹ̀lú gbogbo wa bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Màá tún wá sáré ṣe ráńpẹ́ kékeré kan sí i. Ìyẹn ni máa bẹ̀rẹ̀ pẹ̀lú ìbà Elédùmarè àtẹ̀rẹ̀rẹ̀ táyé, Ìbà ọ̀ hello? Hello?
Tẹ̀síwájú, sir.
We can hear you, sir. We can hear you, sir.
Okay. Ìbà Odùmarè atẹ́rẹrẹ káyé. Ìbà Ọ̀rúnmìlà bárápẹ́tù. Ìbà igba irúnmalẹ̀ ojúkọ̀tún. Ìbà igba irúnmalẹ̀ ojúkòsì. Ìbà àkọ́dá. Ìbà aṣẹ̀dá. Ìbà àràbà lóòtú Ifẹ̀. Ìbà Olúwo. Ìbà Ojúbọ̀nà. Ìbà gbogbo oníṣẹ̀ṣe pátápátá lágbàáyé. Ìbà fún àwọn ìyá mi ẹlẹ́yinjú ẹgẹ́. Ìbà àtiyọ oòrùn. Ìbà àtiwọ̀ oòrùn. Ìbà fún gbogbo gbogbo wa pátápátá àti ìbà fún agbára tí Èdùmàrè máa fún wa fún ọjọ́ èní láti lè ṣe gbogbo nǹkan tá a máa ṣe fún 100th anniversary of our town hall meeting. Ìbà o.
Esther.
Thank you. Now,
Ẹ jọ̀ọ́, àwọn daddy wa tó pe Esther yẹn, bá wa mute, please.
Oh, okay, I'm sorry. I'm sorry. Okay, let me.
Okay.
Okay, ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀ o. Again, congratulations lórí 100th anniversary of the town hall meeting. It has been a very, very, very long journey. Nǹkan tó ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí ni exaltation. Kí ni meaning exaltation? Happiness tó pọ̀ gan ni exaltation. Maximum happiness nípa nǹkan. Nǹkan tó wà lọ́jọ́ èní, a gbọ́dọ̀ pín sí méjì ká tó lè mọ ibi tá a máa ti lọ wájú. Ìkíní ni Yorùbá lórí geographical space wa, within the geographical expression tí wọ́n máa ń pè ní Nàìjíríà. Ǹjẹ́ ìdí wà fún exaltation fún nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ń sìn? Well, èmi á ní pé there's absolutely none o. Bí nǹkan ti ń lọ lọ́wọ́ ta wà yìí nísinsìnyí, kò sí, there's no reason for joy, no reason for exaltation, no reason for happiness based on our status or our state in Nigeria. Àmọ́, having said that, exaltation wà in being Yorùbá, pé a jẹ́ ọmọ káàárọ̀ òjíire is a good reason, is a mighty reason for us to have exaltation, to be highly happy, to be proud and happy about who we are and what we have achieved within our own individual spaces. Non-political, but kí la ti achieve within our own individual spaces. And there's reason to be exalted. I need a lot of reason for exaltation. And this exaltation yìí tá à ń sọ yìí is highly anchored, is firmly anchored within our Ọmọlúwàbí ethos. Ọmọlúwàbí ethos. Well, a ní pé ọmọlúwàbí ethos, ọmọlúwàbí ethos, kí là ń sọ ń pẹ́? Kí là ń sọ ń pẹ́ ọmọlúwàbí ethos yìí? Ọmọlúwàbí ni nǹkan tó jẹ́ ká jẹ́ Yorùbá. Òun ló jẹ́ a jẹ́ Ìjẹ̀bú, òun ló jẹ́ a jẹ́ Ẹ̀gbá, òun ló jẹ́ a jẹ́ Ìgbóònà, òun ló jẹ́ ká jẹ́ Ìjẹ̀ṣà, Èkìtì, Àkókó, Oǹdó, everywhere tí àwọn Àwa tó ń pè Yorùbá lè ní ibi tá a bá wà, ọmọlúwàbí ethos yẹn ló jẹ́ ká máa ṣe dáadáa within our environment. Oúnjẹ ló jẹ́ kí wọ́n tún mọ̀ wá ní diaspora. Ẹnìkan sọ fún mi níjọ́ kan pé Nigerians are the most educated immigrant group l'America. Well, ẹnìkan á tún wá break it down again. Ó ní kì í ṣe pé òun fẹ́ wà tribalistic. Ó ní àmọ́ lára àwọn tí wọ́n survey yẹn, Yorùbá mà ló pọ̀ jù ń bẹ́ẹ̀. Ó wá give example pé tá a bá lọ sí South Africa, people from the southern part of Nigeria náà pọ̀ ní àwọn foreigners tó wà ń bẹ̀. Àmọ́ a ti mọ lára wa, and without any intention láti wà condescending, tó bá nípa àwọn kan ń ṣe 419, àwọn kan ń ta drugs, wọ́n import drugs, àmọ́ àwọn tí yẹn jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní pé tó bá wo gbogbo àwọn hospitals wọn, if you look at most of the doctors with foreign names, Yorùbá name, Adé Olú lèèyàn máa rí ń bẹ̀. Kí ni fà á? Kí ni fà á? Ọmọlúwàbí ethos ta ní gan ló fà á, and that is our anchor. That is our anchor. Exaltation ta lè exude lénìí, pride of action ta ní, they are all fully anchored within our ọmọlúwàbí ethos. A dẹ̀ gbẹ́dọ̀ gbàgbé, a gbẹ́dọ̀ gbàgbé, a gbẹ́dọ̀ fi ọwọ́ tẹ ọmọlúwàbí sílẹ̀ ká ní pé a fẹ́ ṣe bí àwọn yòókù ti ṣe Nàìjíríà. There was an American person way back in I think 1888 tó kọ orin kan báyìí tó ó kọ́ ni náà, wọ́n á turn into a Christian song, tó ní pé, "Will your anchor hold?" A máa ń kọ́ Mayflower. Àwọn ọmọ Mayflower tó wà níbí, tí n bá ti sọ "Will your anchor hold?", wọ́n á ti mọ nǹkan tí mò ń kọ. Àmọ́ ohun kọ̀ọ̀kan ni mo ní, mi ní dín yín létí pẹ̀lú orí mi. Mo kàn máa ka excerpt from that song ni. Mo kọ́ lẹ̀ ń bí, mo máa read the verbatim. Ó ní, "Will your anchor hold?"
Ẹ ọ̀nà ló ti fọ́ lójú, ọ̀nà ló ti fọ́ lójú náà. Ọ̀nà ló ti fọ́ lójú, ọ̀nà kò ríran mọ́.
Ẹ̀gbọ́n owó tọmọ ẹjọ́ ẹ mute ara yín.
Ó ní stroke náà.
Mr. Owótọ́mọ, please mute yourself.
Mr. Awotomo, you are disturbing us.
Nǹkan náà ṣe máa ń kú síbí nìyẹn.
Trying to mute you, you are not muted.
That is the only difference.
Ẹ ṣé, Mr. Owótọ́mọ.
Mr. Awotomo, you are disturbing us. Go on, sir. Sorry.
Okay, ẹ ṣé, mo á tún bẹ̀rẹ̀. Ó ní, "Will your anchor hold in the storm of life? When the clouds unfold their wings of strife, when the strong tides lift and the cables strain, will your anchor drift or firmly remain?" Owó kọ́ ni anchor, professionalism kọ́ ni anchor, the number of PhDs, MDs, JDs ta ní kọ́ ni anchor. Those are just ilé ayé, ilé asán. Have we helped our neighbors, especially our Yoruba neighbors? Have we helped those who don't even know? Have we lived the Ọmọlúwàbí ethos? Anchor wa mà nìyẹn.
Àwọn kan ní pé Yorùbá the most advanced people in West Africa, pé ìgbà tí òyìnbó dé ní 17th century, wọ́n count àwọn three nationalities: Yorùbá, Buganda ní Uganda àti Ashanti ní Ghana, ní present day Ghana. Báwọn mẹ́ta yẹn, Yorùbá, Ashanti, Buganda, are the most advanced cultures in Africa. Ẹ òótọ́, advanced culture ló jẹ́ ní Africa, àmọ́ kí ni jẹ́ kí Yorùbá stand out? Kì í ṣe pé bóyá a ga jù wọ́n lọ, or a sanra jù wọ́n lọ, or a tínrín jù wọ́n lọ, or a fine jù wọ́n lọ. Nǹkan tó jẹ́ ká stand out ni pé a ní ọmọlúwàbí, and that ọmọlúwàbí la gbẹ́dọ̀ fi lẹ̀, and that's the main anchor, that's the main reason for our exaltation, and we shall continuously have this exaltation, and we will continuously do the best we can within our environment. Òun ló mú mi lọ sí ọ̀dọ̀ àwọn odù kan tó ti ń jáde. Mo dẹ̀ sọ the last time tí mo there was a time tí mo sọ lórí platform yìí ní pé Ògbèṣe ló ń jáde léraléra fún wa. Ògbèṣe ló ń jáde léraléra. On numerous occasions lógbè yìí ń jáde, ní odù yìí ń jáde. Ògbè, fún àwọn tó mọ̀ nípa Ifá, ògbè lápá ọ̀tún, òṣè lápá òsì, yẹn ni Ògbèṣe. Ògbèṣe náà ló ní pé ojú tó ń pọ́n babaláwo, àpọ̀n kúkọ̀, òṣì tó ń ta babaláwo, àtàlà ni. Ó ní tó bá pẹ́ títí, gbogbo wa la ó fi ọ̀rọ̀ tá à ń sọ yìí ṣẹ̀rín. Òun ló dífá fún Ọbàtálá tó farọṣẹrú, ó lọ sọ́jà, arọ ló mú wálé. A ti mú arọ wálé fún Yorùbá Nation. We were all expecting it pé wọ́n ti declare pé a ti gbà ní 31st of December, but Amani kò wọlé. So ojú wa ń pọ́n. A ti lọ sọ́jà gẹ́gẹ́ bí Ọbàtálá, òun náà ni òrìṣà ńlá. A ti lọ sí ọjà, a ti lọ fi arọ, a ti lọ ra arọ, a ti mú wálé pé kó wá bá a ṣiṣẹ́. Àmọ́ ọmọlúwàbí ethos of Yorùbá tó allow wa ká anchor ara wa within that goodness, ìwà rere, to continuously push on when the road is very, very difficult. Òun làwa Yorùbá ní, òun làwọn ẹlòmíì ò ní. Òun ló máa jẹ́ a máa kọrin: "Inú mi dùn pé mo jẹ́ Yorùbá, inú mi dùn pé mo jẹ́ ọmọ Odùduwà. Congratulations, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá." Ọ̀rẹ́ ọ̀kan kì í mọ́wọ́ wá for nothing. Ọ̀rẹ́ mọ́wọ́ wá, àwa náà extend ọwọ́ of friendship to others nítorí pé a jẹ́ Yorùbá, nítorí pé a dẹ̀ ní ìwà rere nínú wa tó wà based on ọmọlúwàbí concept. Ẹ ṣé o, olótùú.
Pé ẹ̀ ń rí demand mi, mo ti fẹ́ sọ pé torí àkókò wa, ẹ̀yin náà dẹ̀ dánu dúró ní àsìkò yẹn. Thank you so much, sir. Ẹ ṣé, mo dúpẹ́. Ah, àgbà yín á dalẹ́ sà fún ohun gbogbo tí ẹ fi ń bọ́ wa ní ìgbà gbogbo. À ń tẹ̀síwájú. Ẹ má bínú, ẹ̀yin ènìyàn wa o, ó ṣeé ṣe ká lo àsìkò díẹ̀ mọ́ ìta máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Please bear with us, torí pé à ń ṣe àjọyọ̀ lónìí, which ó ń sún wa síwájú sí i pé à ń súnmọ́ láti wọ orílẹ̀-èdè wa tuntun tí Èdùmàrè fúnra ẹ̀ tó máa bá wa kéde láìpẹ́. Ọjọ́ wo ni, èmi ò mọ̀ o, ṣùgbọ́n pẹ̀lú ìgbàgbọ́ ní ọkàn gbogbo wa, kò ní pẹ́ mọ́.
Ṣùgbọ́n Ọlọ́run ló ní ìgbà àti àkókò ní ọwọ́. Ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí i, bàbá wa. À ń tẹ̀síwájú torí a ò rí ọjọ́ mú solókùn. Nǹkan náà tó kàn tí a máa ṣe náà ni mo fẹ́ pe arábìnrin Fúnmi Àkàndé láti ṣe ohun tí wọ́n yàn lé wọn lọ́wọ́ láti ṣe. Màmá ní kí á mọ́ sá, let's be mindful of time. Gbogbo àwọn tí a bá pè, let's be mindful of time. Thank you.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tí gbogbo wa bá wà. Ẹ kú àtijọ́, ẹ kú àtijọ́ tí a bá ti ríra ẹni tipẹ́, ẹ kú àti làkíra ẹni. Mi ò ní sọ yòókù kó má dàbí pé mò ń dífá níwájú yín, mi ò dé tí ì nífà o. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò wa lénìí tó jẹ́ the 100 meeting town hall tá a máa ń ní. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ kú ìjókòó. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé a gba ara wa lásìkò láti wá síbí báyìí ní ọjọ́ ti tòní. Housekeeping tèmi máa ń fẹ́ sọ every time kí n tó sọ̀rọ̀ ní pé torí gbogbo wa la ní different tolerance sí interjection. Tá a bá ti wọlé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó, ká dẹ̀ mute mic wa. Ṣe mọ̀, respect begets respect. It's not good to be interjecting each other or be talking over each other. Ẹ ṣé gan-an ni, ẹ jẹ́ ká keep mic wa muted. Ní wákàtí ọ̀wọ̀ yìí báyìí, mo fẹ́ fi ojú àwọn arábìnrin, àwọn ojú reketerekete tí wọ́n ti máa ń bá wa ṣe atọ́kùn ètò ti tòní. Tí n bá dẹ̀ ṣe ń dá orúkọ wọn, tọ̀wọ̀tọ̀wọ̀ là á fi pè wọ́n sí iwájú láti wá fi ojú hàn, ká dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ wọn, torí kí ni ẹni bá dúpẹ́ ti tòní, á tún rí tìmíì gbà. Èmi náà ń fi àwọn òwe tèmi bó ṣe yé mi ni mo ṣe ń sọ, ó lè má wá exact, but ẹ gbà bẹ́ẹ̀. Ní ẹ jọ̀ọ́, Barrister Odumosu, ṣé ti ready láti máa fi àwọn beautiful faces, moderators
Ó ti yá, ó ti yá, madam, ó ti yá.
Okay. Mo máa pè, èmi ni mo fún wọn lóyè yẹn o, kò ṣòye ti ìlú wa Nàìjíríà. Mo dẹ̀ mọ̀ pé àwọn tá a bá ti ń wá lóòrèkóòrè àti máa mọ ẹni tí mo fẹ́ pè, kò dẹ̀ ṣe ẹlòmíràn bí tí kì í ṣe ìyálóde arábìnrin Yẹ́misí. Gbogbo wa la ti mọ̀ wọ́n, ẹ bá mi gbójú wọn hàn síta. Mo dẹ̀ mọ̀ pé mi ò tí ì rójú wọn láàárọ̀ yìí, but mo mọ̀ pé tó bá fojú hàn, ìyálóde gidi ni wọ́n. So èmi ni mo fi wọ́n jẹ ìyálóde yẹn and everybody dẹ̀ ti accept wọn. My ìyálóde, God bless you. Elédùmarè á máa bá mi bùkún yín. Gbogbo oore, gbogbo wákàtí, gbogbo effort ẹ ń fi sí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹ máa jẹ padà. Ohun tí a bá gbìn òun la máa ká. So arábìnrin Yẹ́misí náà jẹ́ o, wọn jẹ́ Tinúkẹ́ Àjàyí o. Mo dẹ̀ fi ìyálóde síwájú ẹ̀ náà. So welcome. You're welcome. So
ẹ ṣé gan ni, my sister, God bless you.
Yes, ma.
Ẹ ṣé o, ẹ̀yin bàbá àti ìyá wa o, ẹ ṣé gan ni, God bless you all.
We appreciate you so much. Ẹ ṣé gan ni. Máa pe arábìnrin Abímbọ́lá. Ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé, mo dúpẹ́.
Gbogbo àwọn igi nínú ọgbà tó ń jẹ́ kó dúró nìyẹn. Ṣé ẹ mọ̀ pé igi ọ̀pẹ, tẹ́ ẹ bá ṣe ń fẹ́ igi yẹn báyìí, tẹ́ ẹ ṣe ń fẹ́ báyìí, tẹ́ ẹ ṣe ń fẹ́ báyìí, kò lè ré. So gbogbo àwọn obìnrin tí mo máa pè lénìí, àwọn igi ọ̀pẹ directorate nìyẹn. Arábìnrin Ọláwùmí Àpáta, gbogbo wa la ti rí wọn tán ti ń moderate láti ẹ̀ẹ̀kan. You've been doing so well. We appreciate you so much. Thank you for all you've been doing. And arábìnrin Sílé, one and only, mo fún yín baby face. Abiola Otusile, beautiful mama, ẹ ṣé gan ni. That's the mother of our lady that just gave us a short speech a while ago.
There she is.
Ẹ ṣé gan ni o, thanks, yeah. Mo ti fún ìyálóde, mi lè fẹ́ yín náà ìyálóde báyìí. Ẹ ṣé gan ni.
Ìyálọ́jà.
Okay, Ìyálọ́jà.
Àbí ìyá oge, ìyá oge.
Ìyá oge, yes, ìyá oge. Now, here, there you go. Ẹ ṣé gan ni. Ah, okay, Ọ̀gbẹ́ni Akínṣọlá Akíntúndé, ẹ káàbọ̀ sórí ètò yìí o, is one of the moderators in YNGD. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fojú wọn.
Wọn ò sí nílé o, wọn ò tí ì yọjú. Mr. Akínṣọlá
Okay, tán bá dé, tán bá dé, kẹ́ bá future wọn. Thank you so much. And my dearest Princess Aderonke Ovia. She is one of the constant moderators at the beginning of the program. You're welcome. Thank you so much. And mi ò ní dárúkọ the last name torí ẹni yẹn gan ló ń sọ̀rọ̀, so kò ní ìdí kí n tó introduce ara mi. Ẹ ṣé gan ni, every one of us. I want to appreciate us all, all the efforts. Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, mi ò mọ orúkọ gbogbo wa náà, mi ò bá ní ká pè àwa náà because a máa ń fi ohùn sí chat room wa, àwa náà ń contribute. We are all here. Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé gbogbo ojú wọn jáde lórí screen together in the box just for few minutes until we call the last one. Ká spotlight every single person together. Bá a ṣe máa ń ṣe àwọn panelist wa. Ká kó gbogbo wọn síbẹ̀.
Ó ti wà níbẹ̀. Ó ti wà ńbẹ̀, ó ti wà ńbẹ̀, ó ti wà ńbẹ̀.
Ó dàbí pé ayọ́kẹ́lẹ́ tí mo wà náà ni ẹ jẹ́ ká mú kí ẹ rí wọn wá.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó fà á. So gbogbo faces wa ló wà níbí báyìí except Ọ̀gbẹ́ni Akínṣọlá Akíntúndé. In his absence, we appreciate him. Ẹ ṣé gan ni, a dúpẹ́ fún gbogbo.
Ọ̀gbẹ́ni Akínṣọlá is not here. He's not here.
Ẹ ọ náà ni mò ń sọ, mo ní in his absence.
Only Ọ̀gbẹ́ni Akínṣọlá is not around.
In his absence, we are appreciating him too. Ẹ ṣé gan ni, ẹ̀yin ìyá mi, gbogbo iṣẹ́ takun.
Ẹ má bínú o, a máa need láti fine Sister Bimbo. She's in purple.
Whoa.
So mo máa suggest £100.
Ah. Mo ti wọ blue tẹ́lẹ̀, ẹ notice me. Mo wọ blue tẹ́lẹ̀.
Eh, okay.
Mo ṣe
Okay, I'll let you off then. I'll let you off then.
Ẹ kì í ṣọ̀gá ni àwọn tẹ̀ ń pàwọ̀dà.
I'll let you off then.
I'm stepping out, that's why.
Going out, I think, yeah.
Okay.
That's fine.
Thank you, ma.
So ẹ ṣé gan ni, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, tẹ́ bá fẹ́ appreciate wọn, you can always say your words of appreciation to them. This is our moderators who has been working, tán ti ń ṣiṣẹ́ takuntakun láti ọjọ́ kìíní, first weekend till date. Most of them join along the line. Irú èmi, mo join along the line, kì í ṣe pé mo bá wọn bẹ̀rẹ̀ sí moderate láti bẹ̀rẹ̀. Àwọn tán dẹ̀ ti bá wọn bẹ̀rẹ̀ náà, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìtumọ̀ tó ń pè ní sustainability nìyẹn tí YNGD ṣe di bó ṣe wà ń sìn. Wọ́n ní tí obìnrin bá wà ní ìkàlẹ̀ níbi tán bá pè wọ́n sí, ó máa gún ṣáá ni. Kò sí bó ṣe fẹ́ rí, ó máa gún. Tẹ́ bá ti pè wọ́n sí, wọ́n á bá yín dá sí. Bẹ́ẹ̀ ló ṣe rí pẹ̀lú àwọn obìnrin wa takuntakun tí à ń rojú wọn báyìí. Ṣe gan ni mo dúpẹ́ o. Nǹkan tán ní kí n ṣe fún èní nìyẹn. Mo dẹ̀ rí i pé mo rò pé mo try best ni. Ẹ ṣé gan ni.
You did. Well done.
Ẹ ṣé gan ni.
Yes.
Right. Ẹ ṣé gan ni o. Thank you so much. Èmi náà dúpẹ́ lọ́wọ́ every one of us and èmi náà fún opportunity to do this. I joined along the line too. So àwọn tó kù ní secretariat, àwọn barristers wa náà, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Princess wa ti ṣe síwájú, but we thank you once again. Yorùbá Nation là ń ṣe fún, not for self glory. Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe, Elédùà náà ló ń ran gbogbo wa lọ́wọ́. So ẹni tó bá dẹ̀ ní nǹkan àbí méjì lọ́kàn náà tóun náà lè fi move Yorùbá Nation síwájú, ẹ má yẹ ká dákẹ́, ẹ jẹ́ kí a sọ síta kí a jọ gbé yẹ̀wò. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun náà sọ pé a fi dá ilẹ̀ Ifẹ̀ o, a sì ti rí i lónìí nígbà tá a rí ọmọ wa, àbúrò wa tí òun náà yọjú sí wa láti bá wa sọ̀rọ̀. So kò sẹ́ni tó mọ̀ tán o. Ẹ má jẹ́ ká keep maybe talent àbí nǹkan kan tí Elédùà bá fi sí wa ní ọkàn. Thank you so much, everybody. Then The next on the agenda, òun náà ni, ẹ má bínú fún àmúlùmálà o, I'm sorry. Màmá wa, yeah, Sandra Popoola OBE, àwọn ni ó kàn. I think I've seen her. Àwọn náà múra Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Ṣé gan ni. Wọ́n ti ń sọ̀rọ̀.
All right.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Thank you so much and thank you, everybody.
Welcome.
So good morning, good afternoon, good evening, good night, wherever you may be.
Bínú o, màmá wa. Ẹ̀yin pẹ̀lú Dr. Shodipo. I believe Princess Atayero has a message for you. Barrister Adumosu, can you please spotlight the two, please? Before Mrs. Shodipo's message, we'd like our princess to extend our message to this special aunties of ours. Thank you.
Ṣé kí n go ahead? Yes. On behalf of Yoruba Nation Global Directorate, we want to say thank you, ma. You have been a pillar. You were there for us. Even when you were receiving backlash from left and right, you still stood. And when we gbà tá a wá bá yín, tá a wá sọ fún yín pé this and that, you said it is good. It is for Yoruba Nation. And you've never, never, never for one day say no to us. Ẹ ṣé gan ni mà. When gbà tá a need yín for everything that we needed, you always be there. So ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Ojú ò ní tì yín o. Gbogbo ohun tí ẹ ṣe fún wa, Olódùmarè á san yín ní ẹ̀san tó dára. Gbogbo nǹkan tẹ́ bá dẹ̀ dáwọ́lé á yọrí sí rere. Ẹ ṣé gan ni mà. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. And to Dr. Shodipo too, àti rí wọn. Ẹ ṣé gan ni mà. Thank you so very much. The first interview tá a kọ́kọ́ ṣe ní media wa, ẹ̀yin lẹ bá wa ṣe, and everybody till today, they were still talking about it. Ẹ ṣé gan ni mà. Ọpọlọ yín ò ní jọba ò bí màmá wa Ọláwùmí Àpáta bọ́n ṣe máa ń sọ. Ọlọ́run á máa fún yín ní more more wisdom. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. We really appreciate you, ma. Ẹ ṣé gan ni. Over to you.
Ẹ ṣé gan ni, thank you, Princess. Thank you for the embarrassment, actually. It's quite embarrassing to get that online, but it's all good. We thank God for everything. So good morning, good afternoon, good evening, good night, wherever you may be. And happy anniversary to all of us. And special greetings, especially to our Directorate Director, Princess Olamijulo Atayero. All protocols observed. It gives me great pleasure to come before our people this afternoon to join millions of Yoruba citizens all over the world as we mark the 100th town hall meeting of the Yoruba Nation Global Directorate. The Yoruba Nation Global Directorate's first public outing took place precisely on Saturday, the 6th of March, 2021, and it brought with it hope and relief for Yoruba citizens at home and in the diaspora. Many will also remember the wide acceptability of its concept because it was molded to operate as a Yoruba Nation transitional government from diaspora. Our people worldwide welcomed the idea of a unifying body that could bring together the disparate and almost rudderless environment in which majority of the then self-determination organizations were operating. Not done, the Yoruba Nation Global Directorate had envisioned a situation where the self-determination groups in Yoruba land will become targets of vendetta by the ruling government in Nigeria. The Yoruba Nation Global Directorate was then designed as a buffer where the leadership back home could fall on and pursue with vigor to struggle for the emancipation and independence of our nation. However, between then and now, only historians will be able to capture the route that we have refused to take to get to our desired destination. As we all gather here today to felicitate with each other, it is only reasonable to look back and reflect. Organizations world over use specific dates or milestones to see how they are fair against their compatriots. The hallmark of such organizations is the ability to point to specific items. This will give its officers the starting point for their future plans. It is for this reason that I want to commend the Yoruba Nation Global Directorate for being focused and for his steadfastness, purposeful leadership, and ability to deliver on his objectives. Leaders are not known by mere assertions, but by the quality of their actions and delivery of their promises vis-a-vis the objectives set to be accomplished. Therefore, we have cause to celebrate today because our achievements stand by us. Our philosophies guides us. Our actions speak for us. Our people believe in us. We do whatever we promised our people, but never once have we promised our people without living up to their expectations. Our words have always been our bond. Few days ago, the Yoruba Nation Global Directorate donated 25 brand new motorcycles to one of the formidable security organizations in Yoruba land. This is to further support the securities of lives and properties and ensure that our people in Yoruba land are safe from the incessant attacks by the bandits. By that singular act, we are fulfilling our social responsibilities as citizens, which is complementary of the government's primary duty of protection of lives and properties. Moving on, the Yoruba Nation Global Directorate, in its blueprint of action, believes there are three ways to get to the coast of liberation. These are tested means of attaining independence: by legal means, diplomacy, and war. During the struggle for independence by most African nations, legal and diplomatic means were used, and there was no need for war. In the event of this failing, we can only encourage ourselves in these words of Ferdinand Foch, who said, "A battle lost is a battle one thinks one has lost. For a battle cannot be lost physically, it can only be lost morally." We as Yoruba citizens, Ìmọ́lẹ̀ gbogbo Adúláwọ̀, envisage light at the end of the tunnel. It is not a case of if, but rather when. We know that our sovereign Yoruba nation will rise like a phoenix in the desert. We continue to hold our weekly town hall meetings to mobilize, sensitize, inform, and update members of Yoruba populace across the world. We create awareness through public lecture series featuring the best and the brightest among us. We also use this platform to invite other self-determination groups to indicate to them that the directorate is open to all. We recently adopted a panelist style whereby 3 to 4 or more people are engaged to discuss issues that could educate, enlighten, and empower our people. We were able to successfully register Yoruba Nation Global Directorate with the United Nations Department for Economic and Social Affairs, and having fulfilled some of its conditions, we are now seeking consultative status with that august body. On the 25th April 2021, the Yoruba Nation Global Directorate presented the Yoruba Radio Broadcasting Service and its counterpart television station to the world.
Both the radio and TV stations have been consolidated into a single website through the ingenuity of our engineers and, of course, prudently utilized Yoruba public funds. Therefore, being prudent with Yoruba funds is more like a hobby to us at the Directorate. The Yoruba Nation Global Directorate is a product of the coalition of Yoruba interest groups. Notwithstanding, the Directorate offers flexible operational environment to its affiliate bodies to work.
Hello. Yeah, ẹni yẹn.
This encourages such affiliate bodies to execute personal projects, thereby enhancing the progress of the Yoruba Nation liberation struggles. The door-to-door campaign is being spearheaded by some of the members and affiliates. As a follow-up to the above, the Directorate has ably supported the awareness project of the Baba Aliyu's projects. It is our considered opinion that the publication of pamphlets, CDs, flash drives will go a long way in creating awareness for our people, both at home and in the diaspora. In addition, the Directorate donated immensely, millions of naira, towards the mega rally being organized in Yoruba land because of his belief that a well-informed society would likely see issues from a better perspective than mere hand-down information. In March 2021, the Directorate sent two of its members to Yoruba land. They organized the first security meeting whereby all the chief security heads representing states in Yoruba land came together and agreed to work together for the protection of Yoruba lives and our ancestral homeland. We also waded in and provided much needed help when a Yoruba agitator was arrested in Shagamu during a Yoruba Nation rally, although he was detained at the police headquarters, Elewe Eron, Abeokuta. He was, however, released upon our intervention. We had a meeting with Research and Development Team Committee on 25th April 2021. This committee is strategic to this struggle because it is constituted by scientists and engineers who will be useful for Yoruba emancipation. Based on feedback from our people, we have embarked on an inclusiveness and membership drive. On the 11th of May, 2021, we issued a press release to stop the curfew being imposed by the Nigerian government when terrorists supposedly from other African nations were bringing weapons of mass destruction into Yoruba territory. Many will recall that at the inauguration of Yoruba Nation Global Directorate, the conditions were mentioned for us to have nationhood is recognition by other nations. We continue to work on connecting with nations to collaborate and recognize our quest for sovereignty. With recognition, we'll be able to pursue our position with the United Nations. This will be complementary to the efforts of NINAS, and it will enhance our chances. The diaspora, the directorate, sorry, made a presentation on behalf of Yoruba people at the upper house of the United Kingdom Parliament, to be precise, at the Lord Cox Committee at the House of Lords, with a document that contained the atrocities of genocide in Yoruba land. The directorate is assisting Yoruba citizens in Yoruba homeland with their neighborhood watch efforts. Both the Abuja and Lagos detainees were financially supported. In fact, we instituted a human rights action against the DSS on behalf of the Abuja detainees after the house of Chief Sunday Adeyemo Igboho was attacked by the DSS. We also instituted a case at the ECOWAS court challenging the 1999 Constitution and asking the court to declare it null and void.
We also joined the case instituted by the Northern Elders asking the court to allow the referendum to be conducted in Igbo land so that the Igbos could leave Nigeria. After the Yorubas joined, all the ethnic nationalities have since joined. The mega rally organized in December 2022 to educate and create awareness in Lagos and some parts of Yoruba land was blessed with a donation worth over 5 million naira from us. We also gave cash donation to support the business of a widow whose husband died in our struggle to attain a sovereign Yoruba nation. We felt her case was compelling and the compassionate factor informed our decision to reach out to her. The news in the social media that she was neglected does not speak well for the entire Yoruba nation. We also made cash donation to two Yoruba families in Yewa, one of whom had died from stray bullet wounds, and the other had died in Nigerian police custody during the course of this emancipation struggle. I must not forget that the directorate, early after its formation, set up different commissions to work and produce policy papers on certain basic items like economy, education, religion, welfare, and so on and so forth. Some of the commissions have since submitted their policy documents for our future Yoruba nation. We thank all the chairmen and members of the commissions for their passionate and prompt response to our call. I cannot conclude this speech without recognizing the support of our benefactors. We put our visions to action because you trust our resolve to get things done with the spirit of Ifarasi. We translate your hopes and beliefs in us to actions. We thank our financial supporters, our fathers and our mothers, our people who, although are retired, but are not tired, to ensure that the Yoruba citizens do not refer to their homelands in past tense. We also thank the beautiful women and men who constantly assist our secretariat. Your belief in this cause is an inspiration for us to do more. Let's continue to join hands together to get our homeland for our people. Yoruba nation shall be free. Yoruba nation shall be free. Yoruba nation shall be free. Iṣẹ́ wà fún ilẹ̀ wa, fún orílẹ̀-èdè wa.
Amen.
Ó yá, ẹ jẹ́ ká ṣe iṣẹ́ ká jọlà. Oòduà á gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀.
Àmín o.
Èmi Sandra Pópóọlá kò ní da ilẹ̀ Yorùbá o.
Amen.
Ìwọ ńkọ́?
Amen.
God bless you all.
Èmi náà ní dalẹ̀ Yorùbá o.
Amen.
Náà ní dalẹ̀ Yorùbá.
Èmi náà ò ní dalẹ̀ Yorùbá o. Kó máa ró.
Yorùbá o.
Èmi Olúwayẹmísí ò ní dalẹ̀ Yorùbá o.
Àṣẹ o.
Èmi náà ò ní dalẹ̀ Yorùbá o.
Èmi Abíọ́lá Òtúnṣílẹ̀ ò ní dalẹ̀ Yorùbá o.
Ọláwálé Onígẹmọ ní dalẹ̀ Yorùbá o.
Èmi Rosemary Modúpẹ́ Ọládàpọ̀ ò ní dalẹ̀ Yorùbá o.
Èmi náà ò ní dalẹ̀ Yorùbá o. Deborah Bálà
Olúfẹ́mi kò ní dalẹ̀ Yorùbá o.
Ẹ ṣé púpọ̀.
Sam Ọláolú Adémóyè alias Àmọ̀tẹ́kùn kò ní dalẹ̀ Yorùbá o.
Ó dáa. Gbogbo wa la ti fẹnu ara wa, wọ́n ní ẹnu ara ẹni. Ẹnu ara ẹni.
Èmi ìyá Èmi Mrs. Badmus ò ní dalẹ̀ Yorùbá o.
Ó ṣé mà. Wọ́n ní ẹnu ara ẹni ni a fi ń kọ ṣé méje lẹ́yìn àgbà máa ń pè é.
Méje, bẹ́ẹ̀ ni.
Méje.
Wọn force wa sọ láti ọkàn wa láti sọ pé a ò ní dalẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ọ̀dàlẹ̀ baálẹ̀ kú. Ẹni bá dalẹ̀ Yorùbá, kì í ṣe dalẹ̀ directorate o, dalẹ̀ Yorùbá, á bá ilẹ̀ lọ. So wọ́n ń ṣe àmì sí gbogbo ohun tí à ń sọ níbí lónìí. À ń tẹ̀síwájú, ṣùgbọ́n kí n tó sọ ohun tó kàn tí a tún máa gbé ṣe, mo fẹ́ fi ṣe àfihàn àti ìdúpẹ́ lọ́wọ́ màmá wa kan. Màmá, Mo fẹ́ sọ pé ikú gbàgbé yín, àrùn ó gbàgbé yín, àlàáfíà ó rántí yín, a rántí yín sí rere. Àwọn náà ni màmá wa Rosemary Ọládàpọ̀. Takuntakun ni màmá. Wọ́n lè má máa gbójú síta bí àwa ṣe ń ṣe, ṣùgbọ́n tí màmá ń gbé ṣe ní behind the scene, kí n lo èdè òyìnbó, kò ṣeé máa tò sílẹ̀ ní bíbá ẹ̀. Màmá, ẹ pẹ́ fún wa o. Bí wọ́n ṣe ń ná owó náà ni wọ́n ná ara. She spends her time just like any one of us, but I think we should appreciate her too. Thank you, màmá wa Rosemary Ọládàpọ̀.
Ẹ ṣé o, mo dúpẹ́.
You are welcome, ma. Látàrí ìyẹn, mo fẹ́ recognize or kí n lè sọ pé akéwì wa lónìí, a mọ̀ pé ẹ wà láàrin wa o, a ò gbàgbé yín. Láìpẹ́ a ó pè yín sí iwájú láti ṣe ohun tí ó tọ́ tí a pè yín wá láti ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mi, Sister Àpáta.
All right.
Ọlọ́run, ikú gbàgbé Sister Rosemary, àrùn gbàgbé wọn lórúkọ Jésù. Ẹ̀mí gígùn rántí wọn. Mo fẹ́ sọ nǹkan kan ṣókí nípa ìfẹ́ àti ìgbàgbọ́ nínú ara wa. This is ẹ̀rí irú nǹkan tí a lè jẹ́ tó lè gbé Yorùbá Nation dé ní kíákíá lélẹ̀. Sister Rosemary Ọládàpọ̀, she is a nurse, our lover and the lover of Yorùbá Nation. Láti kékeré tó bá ń sọ pé ìgbàgbọ́, Sister Rosemary would say something like, "Ẹ̀yin brother mi, ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi, ẹ jọ̀ọ́, mo ti ń lọ bí iṣẹ́ o, mi ò lè sí láàrin yín, ẹ jọ̀ọ́, oye tó bá kàn mí, ẹ jẹ́ kí n mọ̀ oye tó bá kàn mí." And a lè sọ wọ́n ní mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé. Selflessly, I think we've lost count on how much she has invested in monetary terms to this emancipation struggle. Yorùbá ní àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà, ló tójú tẹrùn ilé olúwẹ̀rí kì í gbẹ. Ọwọ́ yín ò ní kan ṣàbùlẹ̀ àpò, a máa rí yín bá. And as others have prayed, our sister, a ní dúró ìṣẹ́jú kan fún yín. Ẹ lágbára Jésù Kristi, wọ́n ní tí wọ́n bá ń jó lóko máa ń bọ̀wọ̀ fún èké. Gbogbo bí tẹ́ ẹ bá lọ, aṣọ yìí ò ní bàjẹ́ o. Tọ̀wọ̀tọ̀wọ̀ lẹ máa máa rìn ẹ̀ nílùú gbàdúrà ayé o. Thank you so much. We love you and we
Wá.
Thank you. Over to you, Mr. Pata.
Yes, ẹ ṣé gan, màmá wa. The next on the agenda, I'm scrolling down there now. Ẹ má bínú o. Okay. On ìkówójọ, fídíò ìkówójọ, òun ni wọ́n fẹ́ fi hàn wá nísìnyí.
Ẹ̀yin ọmọ ọba aládé, ọmọ ọba Yorùbá ní tilé toko àti lẹ́yìn odi, akíyín ní ti kíkí ọmọ ọba, akíyín tẹ̀sọ́tẹ̀sọ́, akíyín tọlógun tọlógun. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọmọ ọba kì í ṣe bí ẹrú tàbí ojo. Ìdí rèé tí àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Nation Global Directorate sẹ́ńsẹ̀ kéde yìí o. Kí èkúlé gbọ́ kó sọ fún toko, kádò gbọ́ kó lọ rò fún ọbẹ̀. Pé ilé ti yá kì í sọrí lásán o, òdodo ọ̀rọ̀ pàtàkì tó gbọ́dọ̀ máa wà lọ́kàn gbogbo wa ni. Gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe kọ́ wa, àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ení tere, èjì tere, owó onírú, owó oníyọ̀ kì í ṣe owó tẹ́jọ́ tàbí ọ̀bọ kó jẹ o. Ọmọọbabìnrin Adéọlá Atáyẹ̀rọ Ọlámíjùlọ tó jẹ́ olórí èbúté ẹgbẹ́ Yorùbá Nation Global Directorate àti gbogbo ọmọ ẹgbẹ́ rẹ̀ ní ìgbàgbọ́ kíkún nínú wípé kò sí ẹni tó lè kó owó wa jẹ o. Yorùbá Nation Global Directorate ní ìgbàgbọ́ kíkún nínú bá a ṣe ṣe àkóyawọ́ ìṣirò tó péye àti ọgbẹ́ inú nínú ètò ìṣúná láìsí bayọ́báyọ́ kankan nínú owó ìlú. Ikán, ejò tàbí ọ̀bọ kì í kówó jẹ lọ́dọ̀ tiwa. A sì ní ẹ̀rí àti olùjẹ́rìí rẹpẹtẹ nínú ohun tí à ń ná owó sí ni ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Àwa máa ń kó owó jọ ni, a kì í kó owó jẹ. Ẹ̀rí tó dájú ni wípé gbogbo ẹni tó bá dáwó sínú ẹgbẹ́ wa pátá ni wọn yóò máa gba.
Ìfowóránṣẹ́ wọn tá a mọ̀ sí statement of account lóṣooṣù. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá o. Ẹ fi owó ṣọwọ́ sí wa látòrí ẹ̀rọ ayélujára wa, www.yorubanationgd.org. Odùduwà gbè wá o, ṣùgbọ́n kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ àti olè tí wọ́n ń fi ìjàngbara òmìnira Yorùbá pawọ́ fúnra wọn. Yorùbá Nation Global Directorate lolùkéde.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára.
Látàrí fídíò yẹn, mo máa pe bàbá wa ẹni ọ̀wọ̀ Raphael Adébáyọ̀ àti Barrister Taiwo Odùmọ̀ṣù lórí fundraising exhortations. So mi ò mọ ẹni tó máa kọ́kọ́ lọ ní, bóyá bàbá ló máa kọ́kọ́ sọ̀rọ̀, then Barrister will follow suit.
Ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú alẹ́ ní gbogbo tí a fẹ́ wà. Ọjọ́ yìí jẹ́ ọjọ́ pàtàkì fún gbogbo wa nílẹ̀ Yorùbá. Ọjọ́ yìí jẹ́ ọjọ́ rere wípé bí ìjì ṣe ń jà tó, Ọlọ́run dá àwa kan sí as a remnant láti lè continue pẹ̀lú gbogbo nǹkan tí à ń ṣe. Kò ní sú wa o, kò dẹ̀ ní rẹ̀ wá. Ọlọ́run ló ń pe àwọn èèyàn fún iṣẹ́ láti ìgbà dé ìgbà. Ọlọ́run ló pè wá, Ọlọ́run tó pè wá, a máa dúró tì wá, a máa ṣe olùtọ́nà wa. Èní, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìròyìn tí wọ́n ròyìn wa wípé bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá sìn, a gbọ́dọ̀ sùn ká gbàgbé àwọn àjálù àwọn èèyàn wa tí wọn ò lè lọ sí oko mọ́, tí wọn ò lè lọ sódò mọ́, tí ó di tó jẹ́ pé oúnjẹ wa di tó wọ́n gbogbo ní ilẹ̀ Yorùbá, tí ẹ̀rù ń ba àwọn obìnrin àti àwọn ọkùnrin wa. A gbọ́dọ̀ gbàgbé àwọn nǹkan tí ẹgbẹ́ yìí ń ṣe ní abẹ́lẹ̀. A máa rí i pé pẹ̀lú gbogbo nǹkan tó bá ṣe ń rí àwọn changes díẹ̀ díẹ̀ díẹ̀, àwọn iṣẹ́ tí à ń ṣe ní abẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ààbò nílẹ̀ Yorùbá. So àsìkò yìí wá tó lájẹ́ pé kí a tún gbé ìgbésẹ̀ mìíràn in a very tangible way láti ra àwọn alùpùpù fún àwọn tí wọ́n wà nílé, àwọn tí wọ́n jẹ́ pé nínú ìgbèríko wa, àwọn ń ṣe ọdẹ ìlú wa, àwọn tẹ́ pé Olúwa wọ́n wà nílé láti ṣe ààbò fún orílẹ̀-èdè wa ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aláàbò ilẹ̀ Nàìjíríà. So wọ́n rò pé ó dáa kí wọ́n ní machine láti máa lò tó ń pè ní ọ̀kadà àti ṣerú ẹ̀ rí, ó dẹ̀ mú èso rere jáde. So nísìnyí, àwa ní pé ká ra 100 motorbike fún àwọn èèyàn wọ̀nyí láti lè lò káàkiri gbogbo orílẹ̀-èdè mẹ́jọ tó wà nílẹ̀ Yorùbá àti part of Edo State tí àwọn it used to be part of Ondo State but was cut to part of Edo State. So ká lè ṣe eléyìí, so la sọ pé òkè pé kí agbègbè iṣẹ́ yìí nínú owó tí a ti ní lọ́wọ́ kíákíá ní ara 25 motorbike tá a ti rà ń sìn tó ti wà ní láti deliver fún àwọn yẹn. A ní 75 more to go, 75 more to go. Ìkọ̀ọ̀kan motorbike yìí ní dọ́là, ó jẹ́ bí $650 ló jẹ́ láti ra machine kan, $650 tó jẹ́ ₦470,000 Nàìjíríà. Owó yìí kò pọ̀ fún new machine torí pé àwọn tí wọ́n ń ṣe gangan ò ní àwọn tó jẹ́ kan náà, àwọn ọmọ Yorùbá tó wà nílé, wọ́n mọ̀ wọ́n, Wọ́n dẹ̀ bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ṣetán láti ṣe fún. And because of the interest rate ilẹ̀ Nàìjíríà tó ń lọ sókè lódò, owó yìí lè lọ sí òkè tí a bá ti gbèsè yìí. So nínú owó tá a ní lọ́wọ́, like I said, ti ra 25, so which is over ₦11 million láti ná. So ó jẹ́ ká dúpẹ́ gbogbo ọ̀pá wáta wípé à ń ṣe àdẹ̀ pé ọjọ́ nìkan tó máa kó jẹ, a máa ń kó jọ ni. That is why gbà tí nídìí dé, we are able to go and do what we need to do, torí pé a kàn lè máa fọ́ gbéra pé òkè wa nǹkan báyìí ṣẹlẹ̀, bó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ń bí kí àwọn èèyàn wa máa ní nǹkan tẹ̀ kán ní lọ́wọ́. So ní òní 100 anniversary, a fẹ́ pé gbogbo wa àti àwọn ọ̀rẹ́ wa láti jẹ́ kí ká dìde kó jẹ́ pé 100 machine yìí ká rà. 100 machine yìí, ká bá sì mọ́ sọ ní directorate, gbogbo wáwátá tí a bá dá ní directorate, tí a bá bẹ̀rẹ̀ ilẹ̀ Yorùbá, every month that's left and all our assets ó máa wà transferred to the new Yorùbá sovereign nation. That's the plan. And the directorate and the account will always be there, even ká tiẹ̀ pé àti gba Yorùbá nation, sovereign nation, tá a mọ̀ pé nígbà tó bá yá, Ọlọ́run á ṣe fún wa. A sì mọ̀ pé gbogbo àwọn tó jẹ́ èèyàn ti wà nílẹ̀ Yorùbá wáta, ààbò wọn ó máa jẹ́ pàtàkì fún wa. Látàyè báyìí láti ní àwọn ọdẹ tó ń sọ̀lù nánà gbogbo lù, ṣùgbọ́n gba economy ó dà pé gbogbo villages wa ń kọ́ kò wá safe mọ́. Ṣùgbọ́n ẹgbẹ́ yìí, a ò ní lajúlẹ̀ kí tàlùbọ̀ tó máa wọ ojú wa mọ́. So lénìí, a fẹ́ pè wá pé ká dìde. Ní àtìgbà tá a ti bẹ̀rẹ̀ directorate, mo notice kíní kan pé anytime there is a good vision, there always a very provision. Àwọn èèyàn máa ń dìde láti ṣe nǹkan tó mọ̀ pé wà tangible. So eléyìí wà very tangible. Fẹ́ ká dìde, kí a dìde láti jẹ́ pé kí a ká náwó jáde láti lè ṣe ọ̀rọ̀ machine pẹ̀lú 100. We have bought 25. 100 yẹn ó máa jẹ́ bá divide by eight, a máa rí i pé at least be 12 12 to each the region. Àní very important. Eléyìí ni gẹ́gẹ́ bí wọ́n sọ láti bẹ̀rẹ̀, just to complement the effort of the security system of the government now over Nigeria to defend our own region not to be demolished or destroyed or scattered by the unknown people tí wọ́n ti ń ṣe wàhálà yẹn. So ẹ jọ̀ọ́, lénìí, ẹ jẹ́ ká dìde. Èmi àti ìdílé mi, a máa ra ẹyọ kan tí a sì máa transfer owó yẹn sínú àti wà lénìí. Ẹni tí wàá jẹ́ pé ẹ̀yin méjì ní mẹ́ta ni lè rà, ẹ jẹ́ ká ṣe lénìí. At least if our organization can take that bold step to go ahead and buy five, I was highly encouraged. Mo ní pé I know all of us be encouraged. So it is ₦450,000 for one motorbike, which is about $650 ní ẹyọ kan. I don't know how much it will be in pound sterling. Àwọn accountant wa náà ńkọ́ was the cost in pound sterling. Mi ò lè ra ẹyọ kan, mi ò lè ra, mi ò lè ní owó tí jẹ́ kí n ra ìdá mẹ́ta. Kò sí owó tó kéré jù pàwátá. Ṣùgbọ́n lẹ́yìn tó jẹ́ 100 anniversary meeting, ó pàtàkì kí a ṣe nǹkan kan, ká ṣe nǹkan kan. Kò sówó tó kéré jù. Mo fẹ́ kí a fi àsìkò yìí ká lọ. There are many ways to give. A lè give and kádàgbára tẹ́gbọ́n ní owó Nàìjíríà, tẹ́kùlà Nàìjíríà ti fẹ́ fún wa lówó yẹn. Yes, you can do so. Let us know. It is ₦470,000 for one motorbike. The motorbike will be you will see delivered. And afẹ́fẹ́ pé the account of Global Directorate is available for anybody to ask questions.
To ask questions, because integrity is the watchword. Transparency is the watchword. Kò sí bí owó ti lè pọ̀ tó láyé yìí tí ò bá accountability, a lè rí gbèsè. You can have billions of naira or dollars if there can be your planning ló nǹkan ṣe. Eléyìí nǹkan pàtàkì tá a gbọ́dọ̀ ṣe. Transportation for people in the villages, in the areas, to be able to respond to every emergency and be able to defend our farmers, our mothers and fathers when they go to their farms is very, very crucial and very important. Ẹ jọ̀ọ́, fẹ́ gbogbo alẹ́ ní, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká give. A ti ń ṣe tẹ́ ẹ̀ bá ṣe tẹ́tẹ́lẹ̀ ni, a ò lè rí nǹkan tá a ṣe ṣe. Kò sí nǹkan tó ń lọ nìkan bí rẹ pé báwo ni mega rally tí wọ́n ṣe yẹn, tí a bá sọ pé directorate ló give o, is one single organization to give most money inú kí wọ́n yẹn, àwọn èèyàn ní believe tó pé kí ni, we are not the people that go social media to tell people what we do. We are not even the people that okay o, because kan nìkan lè mọ̀ wá ká ṣe nǹkan báyìí. Rárá, it's not part of the thing that can take us to our promised land. So that is why our mother spend time not to say anything today, but to thank, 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 thank. Because ọpẹ́ ni a gbọ́dọ̀ máa dúró tó pé you have been very, very supportive. But nísìnyí o, ẹ má jẹ́ ká jẹ́ pé stress giving pé nǹkan tó ń ṣe kó ká discourage. No, we must not be discouraged. Ẹ jẹ́ ká wà courage. Let's keep on moving. Tí ọkọ̀ bá ti dé èbúté, kò lè sinmi. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run Olódùmarè bẹ̀ wá. Ẹ jẹ́ á make a pledge. Ẹ jẹ́ ká redeem pledge wa. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, ká sọ fún àwọn ọmọ wa, àwọn mọ̀, àwọn tí wọ́n súnmọ́ wa pé there's an important step tí ẹgbẹ́ yìí ń gbé láti provide the infrastructure fún àwọn èèyàn wa tó ń wà ní villages wa láṣẹ nǹkan. So, ẹ ṣé gidi gan. $650 for one motorbike, ₦400,000 in naira for one bike. We can collaborate, we can contribute. So, like I said, myself and my family are going to give one today. Let those who are here to join and celebrate our own 100 anniversary with 100 brand new motorbikes that be used in Yoruba land to be able to do, going to be used on and on for our operation. So Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ ṣé gidi gan. Let's post on the board our information for giving as I release to the model. Ẹ ṣé gidi gan. Olúwa dúró tì wá. Thank you.
Ẹ ṣeun, bàbá wa Raphael. Ah, Barrister Odumosu, ó yẹ ká jọ ṣe ní ẹ ní àfikún kankan.
Are you muted?
No, I'm not. Hello.
Dr.
Hello.
Yefule donate one motorbike.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbóhùn mi?
Ẹ pé Ẹ pé bàbá.
Okay.
Dr. Yefule donate one motorbike. Ẹ ṣé gan, a dúpẹ́ o. Oh, God bless you, sir.
Ẹ ṣé o, doctor.
Àbò nítòlókun.
Ẹ ṣé gan ṣé o.
Ọpẹ́ ní f'Èdùmàrè o.
Ẹ ṣé gan ni.
Ok, ṣé ká fún wa ní àyè díẹ̀ bóyá ara àwọn tó fẹ́ ṣe nǹkan kan. Mo rí just donated some money. Bàbá wa wọ́n gbìn lórí ayélujára la wà, mi mọ̀ bí wọ́n máa fẹ́ ká dárúkọ wọn, but wọ́n mọra wọn. Wọ́n donate 200 ní towards the.
Kíkẹ́mọ̀, Brother Wale donated $200. Ẹ ṣé gan, thank you.
Ẹ ṣé gan ni, sir. Thank you.
Okay. Anybody else ká tó fi abala yìí sílẹ̀?
A kì í kówó jẹ o, a máa ń kó jọ ni. Evidence rẹ̀ ó dẹ̀ ṣì bọ̀. Ó kù díẹ̀ báyìí nìbọn ń ró.
Yes, bóyá kí n kàn sáré sọ wípé mo ní observation pé wọ́n pè láàárọ̀ yìí pé wọ́n fẹ́ sanwó sórí website wa.
Pé £20 ni àwọn ní opportunity láti san. So mo wá sọ fún wọn pé line green kan wà ní orí logo yẹn, tẹ́ bá ti rí, ẹ sún wá sí apá ọ̀tún, oye owó tẹ́ bá fẹ́ san, ẹ lè san through ẹ̀. Tẹ́ bá sún wá sí apá ọ̀tún, ó lè gbé 1,000 wá, ó lè gbé 500, either $500, £500, méjèèjì náà ló wà ńbẹ̀. So ẹ kàn máa sún green line yẹn, lẹ máa sún síwájú, ẹ rí ibi tẹ́ máa ti sanwó, ẹ dẹ̀ sanwó yẹn lórí website wa. Ẹ ṣé. So Mr. Apata, you can go ahead.
Ok, mo lérò pé àlàyé tí wọ́n ṣe yẹn ó yé gbogbo wa ní orí website. Ẹni tó bá sì ní ìbéèrè àbí àlàyé.
Baba Adefi donated one motorbike also. Daddy, ẹ ṣé gan, God bless you, sir. A ní wá yín tí njó tó bá ṣẹlẹ̀ o, ó lè máa ṣẹlẹ̀ ní ṣojú ẹ̀mí gbogbo wa ní lágbára. Thank you.
Thank you, sir.
Thank you.
Ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni sir.
Mr. Apata, over to you.
Yeah, progress.
Yes. Ẹ jọ̀ọ́, I want to crave our indulgence láti Barrister Odumosu, ẹ máa bá mi ṣe àfihàn àwọn kan tí mo bá ti ń pe orúkọ wọn. I won't take our time. Mo ṣèlérí, but mo fẹ́ kí a ṣe àfihàn. Mo fẹ́ ṣe ìdúpẹ́ pàtàkì sí àwọn màmá wa kan àti àwọn bàbá wa. Mo ti sọ síwájú pé gbogbo wa la jẹ́ pàtàkì, because tá a bá la ṣí meeting tá a rí anybody, á pa meeting ọ̀ǹdẹ náà ni. Ṣùgbọ́n ní ìgbà gbogbo, àwọn bàbá àti màmá wọ̀nyí náà máa ń yọjú sí wa. Tọ́wọ́n bá ní ráyè wá, wọ́n á ránṣẹ́ pé mi ì lè ráyè o. Túmọ̀ ní wípé wọn ò kà wá sí gẹ́gẹ́ bí ọmọdé, wọ́n rí wa gẹ́gẹ́ bí èèyàn. Àwọn náà a dẹ̀ rí wọn gẹ́gẹ́ bí èèyàn àti àgbà fún wa. Tí a bá tí ì dárúkọ yín síwájú, ṣísẹ̀ntẹ̀lé là ń ṣe o, kì í ṣe pé bóyá a gbàgbé yín. Tí àsìkò bá tún ti ń tó fún ìdúpẹ́, a ó máa gbóhùn síta, a ó máa dúpẹ́. Ṣùgbọ́n ní báyìí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn màmá wa pàtàkì, màmá wa Riskat. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá wa Seidu Badmus, màmá wa Riskat Badmus, Barrister Odumosu. Ẹ bá wa gbé ojú wọn síta ká dúpẹ́ lọ́wọ́ àwọn màmá. Mo sọ níbẹ̀rẹ̀, mo ní màmá is looking gorgeous. Àwọn nìyẹn, màmá wa Riskat Badmus. Time, mama is always here. Owó, she's always donating to Yorùbá Nation Global Directory. Donate Yorùbá Nation.
Àdúrà síbẹ̀.
Ṣé tàdúrà ni? Ìpàdé ìdákọ́ńkọ́ gan tí kìí ṣe ti gbogbogbò báyìí, màmá ò gbẹ́yìn ń bẹ̀. So màmá ò lè dúpẹ́ tán, Elédùmarè ló lè bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ̀ ń fi àsìkò yín sílẹ̀ fún wa. Thank you so much, mama and baba. Bákan náà ni ìdílé Oyèlọlá. A ò lè ṣàìdárúkọ yín o, a ò lè ṣàìdúpẹ́ lọ́wọ́ yín. Tí má ní kí n máa dárúkọ gbogbo wa ní bíbá, ọjọ́ máa lọ. Ṣé bàbá wa Akọgun ni a fẹ́ sọ ni? Tá a bá pè wọ́n, wọ́n á jẹ́ wa. Bàbá Akọgun Tọ́lá Adéníyì, you are welcome to this meeting. We say thank you every time. You are always showing up. Bàbá Bàmí Ètò, ẹ̀yin náà wà ń bẹ̀. Bàbá wa Professor Ògèdèǹgbé, gbogbo ẹ̀yin bàbá bàbá tí mi lè máa dárúkọ yín, ẹ jọ̀ọ́ ẹ foríjì mí tí n bá lè dárúkọ everybody.
Má bínú, Mr. Apata, ẹ má jẹ́ ká béèrè, ẹ má jẹ́ ká gbà lọ́dọ̀ wa táwọn náà mú pankẹ́rẹ́ dání.
Ta nìyẹn o? Kí lẹ sọ? Mi ò gbọ́ o.
Mo ní ká má gbàgbé brọ́dà wa tó yẹ pé wọn kì í ṣàbòsí, wọn ò ṣojú ṣáájú, tó yẹ pé pankẹ́rẹ́ náà mú dání, tó jẹ́ pé tẹ́ bá get it wrong, wọ́n máa fún yín lẹ́gba, tó bá kù díẹ̀ táàtó, wọ́n á correct yín. I speak of no other person than Ọmọlúàbí, Ọmọlúàbí Àmọ̀tẹ́kùn, Sam Adémóyè.
Wọn bí ó ṣe rí náà ni wọ́n ṣe sọ yẹn. Kí n dárúkọ díẹ̀. Kí n dárúkọ díẹ̀.
Councillor Lambe náà wà. Councillor Lambe náà wà ń
Bẹ́ẹ̀ yà, mo fẹ́ sọ díẹ̀.
Councillor Lambe always there for us.
Ẹ̀hẹ́n. Councillor Lambe, a dúpẹ́ lọ́wọ́ yín o. Let me scroll up some. Àwọn míì tí wọ́n dẹ̀ dárúkọ forúkọ wọn sí báyìí. Màmá wa Mopélọ́lá, a dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Larry, olùṣọ́ àgùntàn, a dúpẹ́ lọ́wọ́ yín.
Bàbá Bákàrè.
Onígẹmọ, a dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá Bákàrè.
Màmá Victoria ní kókó.
Bọ́ọ̀sì ń bí physically àbí lórí ayélujára, wọ́n wà ń bí pẹ̀lú ẹ̀mí. Bàbá ń ṣiṣẹ́ takuntakun. Mr. Owóòtọ́mọ, Túndé Àránsíọlá, ẹ̀yin tí mo bá dárúkọ mọ́ lórí.
Mr. Kọ́láwọlé Àjàó.
Yes. Gbogbo yín pátápátápátá, a ò ní olódì kankan o. Tá a bá specially pé orúkọ yín, ẹ má bínú, àsìkò ni. Bàbá wa Fọlá Òtúnṣílé, wọ́n ti dúpẹ́ lọ́wọ́ ìdílé Òtúnṣílé. Ambassador Tòkunbọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o. Amúṣàn, gbogbo wa pátápátápátá.
Dr. Mrs. Dipo.
Mr. Kọ́lá Thomas, a dúpẹ́ lọ́wọ́ yín. Arábìnrin, I think, Gbàdámọ́sí Josephine, Gabriel Akínpẹ́tidé, and on and on. Gbogbo wa ni à ń dúpẹ́ o, a ò lè dúpẹ́ tán, kí Elédùà bá wa dúpẹ́ lọ́wọ́ yín. Àti pé ńgbà tá a bá gba ilẹ̀ wa tán, ìdúpẹ́ yẹn máa pọ̀ lọ́wọ́ ara wa nítorí pé a jọ ń ṣe é ni. A ò kó ìyan ẹnikẹ́ni kéré. Tí a ò bá dárúkọ yín, mo sọ lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́ ẹ má bínú, àsìkò òun ni ó fà á. Bó ti jẹ́ pé a máa pẹ́ díẹ̀ lónìí, síbẹ̀ a ò fẹ́ pẹ́ ju bó ti yẹ lọ nítorí ọlọ́kanjọ̀kan ètò tí à ń gbéyẹ̀wò ní òní. Thank you so very much. Mi ì lè sọ ọ̀rọ̀ púpọ̀ ni o, mi ì bá máa sọ lọ, but nǹkan fẹ́ sọ pé ẹ ṣé púpọ̀, a dúpẹ́ fún bí ẹ ti ṣe ń ṣe. Àsìkò ni, owó ni, everything. We appreciate you all. Thank you. The next on the agenda, òun náà ni, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n wo ìwé ọwọ́ mi o.
Mrs. Apáta.
Yes, sir.
Yọ má bínú, ẹ jẹ́ kí bàbá tó wá, ẹ jẹ́ kí a pe brother wa Eléwì kán bá ìran Yorùbá sọ̀rọ̀, jẹ́ kí bàbá wa wá.
Okay. Bàbá wa, wọ́n ní àsìkò ti tó láti jẹ́ iṣẹ́ tí ẹ ní fún wa. Between ìṣẹ́jú 5 sí 10, bàbá, ẹ bá wa ṣe ní ṣókí ọbẹ̀ oge.
Akéwì Oòduà.
Yorùbá ọmọ Odùduwà gbọ́. Yorùbá ọmọ Odùduwà gbọ́. Ọlọ́run ò gbàgbé ẹnìkankan, àwa ni ká fẹ́ra wa. Yorùbá ni mí o, Yorùbá nílẹ̀ mi. Yorùbá ni mí o, Yorùbá nílẹ̀ mi. Mẹ́ni fọwọ́ òsì júwe ilé bàbá mi, Yorùbá lèmi yóò máa gbéga. Mẹ́ni fọwọ́ òsì júwe ilé bàbá mi, n ò ṣe mọ̀ pẹ́ láwọn ọlọ́tẹ̀ o. Mẹ́ni fọwọ́ òsì júwe ilé bàbá mi, n ò ṣe mọ̀ pẹ́ láwọn eléṣù. Mo kí gbogbo yín wípé ẹ kú ilé, ẹ kú ilé, ẹ káàárọ̀, ẹ káàsán. Mo kí gbogbo yín wípé ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo yín níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi ní tilé toko. Lórí ètò wa tòní, wọ́n ní ọdún làwọn aṣẹ́gi, bọ́ọ̀lọ́ láwọ àfàkàn, ọdún ló dun ní pòrògùn ṣewé àgbọn jìàjíà, ọdún òní dùn ká má ṣe rọ́mọ obì lórí àtẹ. 100 anniversary ńlá wa ń ṣe ní tòní, Yorùbá Nation Global Directorate. Gbogbo wa pátá, mo kí gbogbo wa wípé a kú ọdún ní yùngbàyùngbà. Ẹ jẹ́ n kọ́kọ́ máa kí aláṣẹ àtolùdarí Yorùbá Nation Global Directorate, ìyẹn director wa, ọmọbabìnrin Adéọlá Atáyérọ Ọlámíjùlọ, director wa ni mò ń kí. Mo kí yín dé mìíràn tẹ́lú àwùsí o, mo kí yín dé dùrùmọ̀ àwùsẹ̀.
Gbogbo àwọn elétò wa, Barrister Ọlátayọ̀ Ògèdèǹgbé, mo kí yín dé gbèrí òkun. Barrister, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Barrister Táíwò Òdúmọ̀ṣù, bàbá mi ọ̀wọ́n, mo kí yín dé gbèrí ọ̀sà. Ẹja kíra wa délé ọ̀kìkì tó méyín erin fọn. Gbogbo ọmọ Yorùbá lókè òkun, gbogbo yín ni mò ń kí. Mo kí yín níwọ̀nràn níbi tójú rere tí mọ́ wálé ayé o. Ọyá, ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ wá gbọ́ mi lórí ọ̀rọ̀ ìran Yorùbá. Ẹjẹ́ àsọjí, ẹjẹ́ àsọnù ká má ba, ẹjẹ́ àsọnù ká má ba sọnù, torí wípé ogun ń jàran Yorùbá. Gbogbo yín pátá, ẹ tẹ̀lé mi ká lọ, ẹ wá gbọ́n tó ń ṣẹlẹ̀ síran Yorùbá nílẹ̀ wa. Wọ́n ń pa wá bí ẹni pẹran, wọ́n ń gbalẹ̀ bàbá wa, wọ́n ń lé wa níbùjẹ wa. Ah, ọmọ Yorùbá, ẹ dákun, ẹ rántí àwọn bàbá wa tí wọ́n ti kọjá lọ wípé tembeleje kò ní gbọ́nà kó tún gbanú gbẹ́, kò sẹ́ni tó ń díni lọ́nà ká mọ̀mọ́ relé bàbá ẹni. Gbogbo wa pátá, ẹ jẹ́ á mú ohun tó dára ká mú ṣe. Ẹ rántí ohun tó ti ṣẹlẹ̀ síran Yorùbá rí kọjá. Gbogbo àwọn èrè oko wa pátápátá ni wọ́n ti rí àǹfààní tó ń bẹ nílẹ̀ Yorùbá. Wọ́n ní dandan lá àfi kí wọ́n sọ wá dẹrú nílẹ̀ bàbá wa. Ó wo adániwáyé ló dá wa níran Yorùbá, ó fún wa lédè Yorùbá, ó ní ká máa gbélẹ̀ Yorùbá pẹ̀lú ìwà àtàtà. Yorùbá ní pé, Yorùbá ló ní pé ká kíni pẹ̀lú ìwà àtàtà láyé ń bí. Ẹ lọ káàkiri àgbáyé, ẹ rí wípé Yorùbá àti wa ó dùn yùngbà. La fi ń bẹ gbogbo ẹ̀yin aláṣẹ lórílẹ̀ wa wípé ẹ fúnràn Yorùbá láàyè ká máa lọ. Ilé ti tó lọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ní ọ̀sà ń sáré lé, ògbè náà ń sároko. Adíáfẹ́ ni ayé yẹ, abùfẹ́ ní ìlú mọ̀láyé ń bí. Ayé tí ń rí ẹ̀ràn Yorùbá, ẹ mọ̀mọ̀ dá Yorùbá padà sẹ́yìn o. Gbogbo yín lábẹ̀dẹ́ gbèrí òkun. Ọ̀yá o, wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó wá gbọ́ mi. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa dìran Yorùbá lọ́wọ́, àsùnkún gbọ́rọ̀ kálé lórúkọ tá à ń pè yín èmèrè láyé ń bí. Ìran Yorùbá, àsùnkún àsùnkún ìran Yorùbá nation mólódùmarè ọba. Oṣó ló bá diwọ́ àwa, ìtú bá wa tú. Àjẹ́ ló bá diwọ́ àwa, ìtú kó bá wa tú. Àwọn olóṣèlú ló bá ń diwọ́ ìran Yorùbá, ìtumọ̀ bá wa tú. Ẹlẹ́bọ lóògùn ló bá ń diwọ́ ìran Yorùbá, ìtúdàkùn jọ̀wọ́ bá wa túran Yorùbá pátápátá. Gbogbo àwọn àtọ̀húnrìnwá, àwọn àtọ̀húnrìnwá tí wọ́n bá ń dìran Yorùbá lọ́wọ́, ìtumọ̀ bá wa tú, kó o tú wa sílẹ̀ kí gbogbo wa ká lè mọ jayé gbẹdẹmukẹ. Yorùbá nation dandan ni. Yorùbá nation ó gbọ́dọ̀ tẹ̀ wá lọ́wọ́, torí wípé n ò ní ṣẹrú nílẹ̀ bàbá mi, ìwọ ò ní ṣẹrú nílẹ̀ bàbá rẹ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣùgbà mi lórí ètò yìí. Yorùbá àní dẹni ẹ̀yìn láéláyé. Gbogbo yín, ẹ máa bá ń sàmì àṣẹ. Lágbára Elédùmarè ọba ṣẹ̀dá, wọn ò ní so wá lókùn bí ẹran, wọn ò ní dì wá lókùn bí ọ̀gà láyé ń bí. Lágbára Olúwa ọba Elédùmarè ọba ṣẹ̀dá, ìran Yorùbá a ó délẹ̀ ìlérí wa. Gbogbo yín pátá, ẹ máa bá ń sàmì ẹ̀. Bí wọ́n bá ń bi yín léèrè wípé ta lẹni tó ń kéwì létí yín látẹ̀kan, bóyá tó lóhùn adùn ní ìpàdé wa, ó tún di lábò dìgbà.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé
Ẹ ṣé gan ni o.
Thank you.
Thank you.
That was
That was interesting.
Èdè Yorùbá wuyì, ó wù mí púpọ̀.
Thank you very much.
Bàbá wa, ó yàtọ̀. Ó yàtọ̀ gan ni gẹ́gẹ́ bí orúkọ yín.
Yes, ma. Ẹ ṣé gan ni.
Ọpọlọ yín ò ní jọba o, bí tẹ́ tí mu kò máa ní tán bẹ́ẹ̀ o. Elédùmarè á máa ṣe ní ọ̀tun ọ̀tun fún yín.
Àmín àti àmín, ẹ ṣé gan ni o.
I can't imagine nígbà tá a bá máa gbé àsíá Yorùbá sókè, nígbà tá a bá gba ilẹ̀ wa padà, báwo ló ṣe máa ká fi orin ewì, ká fi usher new nation wa, àbí ká fi usher ara wa wọnú new nation. Thank you very much. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé gan ni ma.
À ń tẹ̀síwájú o, ẹ má bínú o, à ń lo àsìkò wa o, ṣùgbọ́n kí ó lè dára náà ni. Nǹkan tó kàn ní orí ètò òun náà ni, ẹ jọ̀ọ́ Barrister, ṣé a fẹ́ ṣe video and pictures of handing over ni àbí ká move on?
Yeah.
Yeah, ó yẹ kó má waste.
A máa ṣe picture yẹn. Mo dẹ̀ fẹ́ sọ wípé brother wa yìí tó ń bá wa kéwì tó ń sìn, Ọmọ Yorùbá àtàtà ni wọ́n, wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ Yorùbá, ìfarasin náà fi ṣe. So bóyá ẹ̀ ń ṣègbéyàwó ni àbáyẹyẹ tẹ́ bá nìdílé, reach out to the Global Directory Secretariat, we will give you his number. Wọ́n ti sọ nǹkan tí àwọn bàbá wa kọ́ wa wípé ọmọ oko tó bá fẹ́ jẹ búrẹ́dì, àmọ́ bọ́n ṣe ń fi pákí ránṣẹ́ sí ìgboro. So òun náà ṣe ọ̀fẹ́ náà ṣe lè fún wa o. Kọ́lọ̀ dẹ̀ máa bá wa lọ́rẹ̀ mi wọn, kó máa kún ọgbọ́n àti ìmọ̀ wọn. Thank you. Yes, ẹ jẹ́ ká ṣe nǹkan tẹ́ ẹ sọ, mi sàpàtà. Thank you.
Ok, so ta ni onígbọ̀wọ́ abala yẹn kí wọ́n ṣiṣẹ́?
Àríkọ́ Odùmọ̀ṣù.
Ok.
This afternoon. I've been asked to represent Yoruba Nation Global Directorate for the presentation of this motorcycle to you. They are 25 in number. But before the presentation, let me tell you a little about the Yoruba Nation Global Directorate. The organization concerned is concerned about worries by the incessant and continued breach of security in Yoruba land. The kidnapping, raping of girls, women and children in Yoruba land. If these problems are not solved, the government alone cannot do it. Your organization is well positioned. I'm referring to the Agbekoya Peace and Justice as a security group that has been supporting government in onerous duty to protect life and properties. It is for these reasons that we felt that supporting you with adequate mobility will not only assist government in a way, but it will go a long way in resolving the security issues in Yoruba land. It will repose confidence to freely work and to go to their farm without fear. Other area of concern for the Yoruba Nation Global Directorate include education and awareness. The Yoruba Nation Global Directorate expects the motorcycle to be adequately maintained and put to proper use, especially for the purpose they are being donated to your organization. We firmly believe that by doing so, our people in Yoruba land can have a better breed of life. We must all put hands together to save our community from insecurity. Finally, I want to commend your organization for your steadfast to save Yoruba land from the hands of bandits who have infiltrated our land and made life unbearable for our people. Having said this, it is my pleasure to hand over the 25 motorcycle to your organization for security of our people and our land. Ladies and gentlemen.
Ó kù kan o.
Méjì, iwájú àtẹ̀yìn ló kù.
Yeah.
This one is not too strong, but I always use this one. Hmm? Oh, okay. I thought you said.
These are the machines. Motorcycles àwọn náà lélẹ́yìí o.
Àwọn tó máa ń pèsè
Àwọn náà ń ṣe ń bẹ̀ yẹn.
Yeah, we're going down. Wọ́n pèsè.
My last one. My last one.
Meaning what?
Ṣe fẹ́ ní tèmi.
Ní tasty.
So these are the motorcycles. We thank our donors for the great work they have done. Ibi tẹ́ tí mú owó náà, àpò náà ní gbẹ o. Yeah. So Mr. Pata, you can continue.
Okay. Nǹkan tí ó kàn, let me see. Okay, a ti ṣe àfihàn ìyẹn ni pé transparency tí a máa ń sọ níbí báyìí, òun ló mú wa.
Ló mú wa ṣe àfihàn àwọn kinní wọ̀nyẹn. Gbogbo wa náà ni a sì ti mọ nǹkan tí ó wà fún. Ẹ ṣé púpọ̀, gbogbo àwa tí a ti contribute àti àwọn tí wọ́n sì máa ṣe bẹ́ẹ̀, nítorí ó kù òun ni ìbọn ń ró. Thank you so much. Nǹkan tí a dẹ̀ ní lọ́kàn pa máa fi ṣe, òun náà la máa fi ṣe. So nǹkan tó kàn báyìí ti ṣe fundraising. Okay, ó ń lọ díẹ̀díẹ̀ náà nìyẹn. Bàbá wa Professor Máyọ̀wá Ògèdèǹgbé, wọ́n ní ọ̀rọ̀ láti bá wa sọ. Torí mo mọ̀ pé bàbá ti wà ní ìkàlẹ̀, wọ́n sì ti ṣetán. Bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ ààyè tí mo máa gbà wá, ó máa jẹ́ bíi 10 to 15 minutes, nítorí àwọn nǹkan tí a sì fẹ́ gbé ṣe. 10 to 15 minutes, sir. Ó ti yá.
Ẹ ṣeun. Yà, mo dúpẹ́. Barrister Odumosu, ṣé ti ṣe tán?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun.
Ọ̀pá náà dẹ̀ ti wà ń bí. Tẹ bá fẹ́ ọ̀pá, mo lè fi ránṣẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́ o, olóòtú, ẹ kú iṣẹ́ ribiribi yẹn náà. Ọ̀rọ̀ tán ní kí n ṣe ṣàwìà ní ọ̀rọ̀ ìyànjú ni what happens, the importance of using the Yoruba culture as a frame of reference. Kó jẹ́ pé àti ilé Yorùbá wa la fi ń sọmọ wa lórúkọ. Nǹkan tẹ̀ tún lè ṣẹlẹ̀ nígbà tá a bá ṣe bẹ́ẹ̀, pàápàá bá a ṣe rí nínú ìjàngbara yìí. First of all, kí náà, what is Yorùbá culture? Kí ni nǹkan tó papọ̀ tó ń jẹ́ àṣà Yorùbá, Yorùbá cultural universe? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Màá try láti ṣàlàyé ẹ̀. So òyìnbó àti ànàgó náà la máa sọ papọ̀. So what constitutes a cultural universe? A culture ni wọ́n ṣe àpèjúwe ẹ̀ pé is a way a people design their living and their cultural patterns and giving them process of aligning to everything they do according to their angle to the cosmos. Ibi ayé bá kọ sí gbogbo èèyàn náà ni ló fi ń jẹ́. So a ní mo ní àwòrán illustration láti sọ what constitutes a culture. Ṣé slide mẹ́ta péré náà ni? Ṣé Barrister Odumosu, ẹ jọ̀ọ́, ẹ bá mi, if possible, kẹ bá ní gbé síta kí kárí kí n sì lè ṣàlàyé. Hello.
Barrister Odumosu, wọ́n ní kẹ́ bá wọn gbé àwòrán yẹn síta. Ṣé Barrister ṣì wà níbí?
Bóyá àmọ́, bóyá, I don't know.
Àbí Íńtánẹ́ẹ̀tì ṣe iná mọ̀nàmọ́ná níbẹ̀?
Anyway. So àwọn adé tún sọ nǹkan tí tó bá ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ nígbà tí èèyàn ò bá mú àṣà ìbínibí rẹ̀ lò láti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe nígbésí ayé òǹtọ̀hún, gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ sí wa nínú ìjàǹgbara yìí. Inú mi á dùn tí kinní yẹn bá ṣe gbé síta. So
Ẹ jẹ́ kí n pe Barrister.
Hello. Ó ga ọ.
Hello, sir.
Ṣe get Barrister Odumosu? Where is he? Mo ti ń try láti sọ.
Mo ń pè, èmi náà ń pè wọ́n lọ́wọ́ báyìí, mi mọ ohun tó ṣẹlẹ̀. Wọn ò tí ì dáhùn.
Wọ́n ní technical glitch.
Okay.
So he knows. Well, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ tí ò bá dẹ̀ ṣe ṣe. Nǹkan mẹ́ta ló ṣe pàtàkì ní àṣà èyí tó pè ní olú àṣà. Èkíní, ìtàn ìbínibí, ìrísí ayé àti èdè, common language, common psyche, which is ìrísí, and common history. Ẹni tí ò bá mọ ìtàn ìbínibí, ibi tó wà, ohun tó ń ó sọnù nìyẹn, torí kò mọ ibi tó ti bẹ̀rẹ̀, kò mọ ibi tó ń wà, kò dẹ̀ mọ ibi tó ń lọ. Ẹni tó bá dẹ̀ ti mọ èdè ìbínibí, gẹ́gẹ́ bí kéde ò tó wáyé, oríṣiríṣi ló ṣẹlẹ̀ kí ó tó ẹgbàágbèje ọdún kan tó lè gbé èdè jáde. Ẹni tí ò bá ti mọ èdè yẹn, bó ló ṣe máa ṣe ilé ayé á ṣòro fún. Ìrírí ayé náà, ó jẹ́ wípé bí ó ṣe máa nínú ọkàn ẹ̀ lọ́hùn lọ́hùn, bó ṣe máa ṣe gbogbo ọ̀nà tó máa gbé ilé ayé ẹ̀ gbà. So ẹnikẹ́ni tó bá wà nínú àṣà tiẹ̀, tí ò bá lo àṣà yẹn as a frame of reference láti ṣe nǹkan kan, nǹkan kan máa ń ṣẹlẹ̀ sí òǹtọ̀hún. Nínú ẹni tó bá jẹ́ pé a ní àṣà, the construct is put up deep and surface structures. The deep structure àṣà ní nínú olú àṣà lọ́hùn, ibẹ̀ ni ìlànà the way the world ìbẹ̀rẹ̀, the origin of the universe, ìbániṣe gbogbo nǹkan tó wà lágbàáyé, bó ni bó ṣe máa bá wọn ṣe. Ibẹ̀ náà ni gbogbo nǹkan tó yẹ kéèyàn ṣe ní ìgbésí ayé yìí, nǹkan tó dáa, èyí tí ò dáa, tó ń pè ní axiology, pè ní cosmology, the structure of the universe, how it is, bó láyé ṣe bẹ̀rẹ̀. Nínú deep culture àṣà ló wà. Tí Yorùbá dẹ̀ dáhùn pé ilé ayé bẹ̀rẹ̀ through spiritual means, kì í ṣe Big Bang theory gẹ́gẹ́ mọ̀ sí kọ́ wa pé nǹkan bá gbàgbà ló ṣẹlẹ̀ tó wọ́n mọ̀ pé Olódùmarè ló dá ayé, gbogbo nǹkan dẹ̀ wà létòlétò, ó jẹ́ àmúlò fún gbogbo nǹkan tó ní kálukú bá ṣe. Ló wá ní bó o ní ká ṣe bá nǹkan gbogbo àwọn nǹkan tó wà lágbàáyé, ṣé ẹ máa jẹ gàba lé wọn lórí ni, àbí ẹ jọ máa fọwọ́sowọ́pọ̀ ṣe, tó ń pè ní living in harmony with nature? That's the way we Yoruba culture so. If you don't live in harmony with nature, you impose upon nature, gẹ́gẹ́ bí àwọn àṣà tí ó tó ti ṣúyọ sáàrin wa, òun ló fa gbogbo sẹ́bàárí global warming, gbogbo tẹ̀ ń rí lẹ́ni yìí, gbogbo oríṣi kan máa introduce àwọn àrùn burúkú, àwọn kòkòrò burúkú láti pa èèyàn, láti torí in order to control other people. Bẹ́ẹ̀ àlàáfíà igi làlàáfíà ayé nílé ayé, gẹ́gẹ́ bí Yorùbá ti kọ́ wa ní pé wọ́n kọ́ wa ní ilé ìwé wípé yí ẹsẹ̀ rẹ̀ sí apá kan, má ṣe tẹ kòkòrò ní kòkòrò tí ìwọ kò là ní Ọlọ́run ló dá. Ó ní burúkú ilé ẹni dẹ̀ ni ó nìkan tí ń ṣe fẹ́yàn nílé ayé. So ní ilẹ̀ Yorùbá, nípa nǹkan kí ló dáa tàbí èyí tí ò dáa, tó ń pè ní axiology, Yorùbá gbà wípé gbogbo nǹkan nílé ayé ọ̀wọ̀ ni. You live ọ̀wọ̀ ó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá, reverence. Wọ́n ní ọ̀wọ̀ kókó la fi wọgi, ọ̀wọ̀ òrìṣà la fi ń wọ àfín. Gbogbo nǹkan ló bọ̀wọ̀, ọmọdé á bọ̀wọ̀ fágbà, Àgbà bọ̀wọ̀ fún ọmọdé. Nǹkan tó ń pè ní caveat, tó jẹ́ pé bíi thermostat tí tá máa ń lò nílé, regulator, òun ni ó wà nínú àṣà Yorùbá. Ìmójúmọ́ra ló máa jẹ́ pé tí nǹkan bá nífẹ̀ẹ́, kó má ṣe pé ìfẹ́ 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 àṣejù. Tí èèyàn bá like nǹkan material being, kó má lead sí greed, kí love má lead sí lust. Ìmójúmọ́ra ní àṣà ibẹ̀. Kì í ṣe gbogbo àṣà ló ní. Ẹni tí kò bá dẹ̀ ní irú yẹn ní àgbékà wa, onítọ̀hún ti sọnù. Kí ló ṣẹlẹ̀ tí nígbà tí èèyàn ò bá mú àṣà ìbílẹ̀ lò, kó jẹ́ pé àṣà àjòjì, orísun àṣà àjòjì ló ti máa lọ mú ọ̀nà tí ó máa máa tọ́ sọ́nà, tó ń pè ní imposing alien cultural universe, ló ti máa lọ gba direction láti ṣe nǹkan. Òun náà pé kinní kan ní jargon wípé nígbà tí èèyàn bá mú àṣà láti deep structure of one culture kó lọ fi sí surface structure of another cultural universe, wọ́n máa ń pè transubstantive error. Ó rí pé ó máa bí ìhùwàsí ohun tó ń máa yàtọ̀, ìlòdì lódòdì ló wọ́n máa ṣe ní àárín ẹ̀. Tọ́mọ Yorùbá bá ti lọ mú yẹn gẹ́gẹ́ bí ètò wà ń sìn, orí inú ohun tó yẹn kò bá tòde ẹ̀ mu. Nígbà tó rí inú ẹni tó bá bá tòde ẹni mu, orí rere ni nìyẹn, Olúwa hùwà ọmọlúwàbí. Ṣùgbọ́n tí orí inú tí ò bá tòde, orí burúkú nìyẹn. Irú ẹ̀ náà máa ń mú oríṣiríṣi ìwà burúkú burúkú. Ibi tó jẹ́ pé àlàáfíà gé àlàáfíà yẹ, á jẹ́ pé ẹnìkan ló ń jẹ́ kílẹ̀ ò fẹ́, tó ń pè ní individualism. Òun ló ń ṣẹlẹ̀ sí pé ṣé á rí mi. Irú wọn náà ló máa gba ìbọ̀dì fún ìlú. Tó bá ṣe pé ìlú ẹni, àṣà ẹni, gbogbo nǹkan tó bá ṣe ìlú láǹfààní, kò sí ètò kan. Irú wọn ló máa ṣe alamí tó máa lọ máa nǹkan tó pa òun wọn ní ẹ̀pà ń pajá, ara ẹ̀ olóhùn pajá, má gbàbọ̀dè fún ara ìgbín gbọ́n orí mi orí pípé náà pé dislocation and misorientation. Gbogbo yẹn á ṣẹlẹ̀ sí ẹni tí ò bá ti mú àṣà ìbílẹ̀ rù. Ẹ̀yin náà rí, á jẹ́ pé nǹkan kí ayé dá fún ara ìlú tẹrú tọmọ ni Yorùbá máa ń gbé, torí pé àlàáfíà gilẹ̀ àlàáfíà ẹyẹ. Ṣùgbọ́n ohun tó ń yẹn ìlòdì sí yẹn ni tóun bá dá ti tó bá sá ti jẹun, kò sí ètò kan ẹ̀ tó kù, á dé fìlà má tàbí kó wélé gèlè má wò bẹ̀ sí gbogbo nǹkan tó lè kó àǹfààní wá sílùú. Ẹ̀rí inú ìjàngbara tá à ń ṣe, irú ìwà bẹ́ẹ̀ yẹn á rí òun tàn ẹ́ dípò nǹkan tó máa ṣàǹfààní fún òun àti gbogbo èèyàn tí ẹnìkan yóò mọ̀, ànìkan jọpọ́n, ìpanilẹ́kún, kan ba ayọ̀ jẹ́, gbogbo ẹ̀ ni wọ́n máa ṣe. Nítorí náà, ẹ rí nínú ìjàngbara tá à ń ṣe tó jẹ́ pé opportunity cost lọ́pọ̀lọpọ̀ ara wa, torí pé material thing tí wọ́n máa gain níbẹ̀ ni, tó jẹ́ pé nígbà tó jẹ́ wípé owó àti dúkìá téèyàn bá ní, òun ni wọ́n fi máa máa ṣe assessment tó ń tàn wọ́n wípé material possession is the denominator of assessment. That is materialistic depression or materialistic miasma, tó jẹ́ pé orí burúkú dẹ̀ nìyẹn. Bílùú parun báyìí, ṣó máa kó yẹn lọ sọ́run ni? Òun ní oríṣiríṣi ẹlẹ́rìí nígbà tó náà ń ṣe ìjòwó táwọn kan lọ tẹ́bí ń pa àwọn èèyàn tó ń lọ kó owó síbẹ̀ tó wó ń bú. Irú ìwà ànìkànjọpọ́n bẹ́ẹ̀ yẹn ni. So ó ṣe pàtàkì kó tá a bá fẹ́ ṣe, ká wo ìbínibí, àṣà ìbínibí, ká mú lò fún gbogbo nǹkan tá a bá ṣe, ká wọlé wa, ká fi sọ lórúkọ bó ṣe ń ṣe lọ́hùn kọ́ níbí ní gbogbo ilé ayé. Fún àpẹẹrẹ, ẹ wo orísun àṣà mẹ́ta. Ẹ wo ti Lárúbáwá, àwọn ti Mecca, ẹ wo tàwọn Jerusalem, Àwọn ti Jehovah náà pé Ọlọ́run mọ́ láti bẹ̀rẹ̀. Àwọn kan pè ní Allah ní tiwọn. Wọ́n dẹ̀ ní nǹkan àṣemáṣe nínú àṣà kọ̀ọ̀kan. Satan tàbí Sátánì tàbí Iblis ní ti Lárúbáwá àti ti àwọn ti Hebrew, tiwa Èṣù ni. Ṣùgbọ́n àṣà, téèyàn bá ti bu ọ̀wọ̀ fún Èṣù, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ló máa yọrí sí rere. Kò sí nǹkan tó fẹ́ ṣe nílẹ̀ tán bá, ṣùgbọ́n wọ́n ń pè ní ṣe burúkú ṣe rere ni. Bí àbá ti bọ̀wọ̀ fún ló ń tàn máa gba, kò ní gba ẹ̀tọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá ti bu ọ̀wọ̀ fún Èṣù, fún àpẹẹrẹ, wọ́n ní nínú odù kan, wọ́n ní Ọ̀rúnmìlà fẹ́ wáyàwó, kò rí, ló wá lọ àwọn tó tẹ̀ ń fà fún pé kó lọ bá Èṣù. Lèṣù bá sọ wípé kò ṣòro, wípé kó lọ mú eku, kó mú ṣẹ̀gì, kó dẹ̀ mú kó lọ gbé sí oríta mẹ́ta. Ayé ọmọ eléwù èmùrè dẹ̀ ní eligible sphincter tó jẹ́ pé ìyẹn dẹ̀ ní ẹni tó bá ti rí ìdí òun lòun máa fẹ́. Ibi tí ayé dẹ̀, Èṣù mọ ibi tí ayé ti ń wẹ̀. Àwọn Ọ̀rúnmìlà ṣe wà láti títí kò rí. So ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan dọdún ni ayé dẹ̀ máa ń wẹ̀. Ìgbà sọ̀rọ̀dẹ̀ wà ń díẹ̀. So nígbà tí Èṣù ní kó gbé Ọ̀rúnmìlà gbé ẹbọ sí ibi oríta, nígbà tí ó mọ̀ pé ayé ń wẹ̀, ló wá pàṣà fún eku kó di pẹ̀lú ṣẹ̀gí ń dì í, lẹ́kú bẹ̀rẹ̀ sí ní sá lọ. Ayé dẹ̀ rèé, ó láìkí ṣẹ̀gí. Bó ti ó tajú kan lórí eku tó ń sá, ibi tó ti ń lé eku káàkiri ní gbogbo aṣọ ìdí ẹ̀ bọ́ pẹ̀kúrẹ́kì Ọ̀rúnmìlà ló. Nígbà tí wọ́n wá wo, nígbà tó wá wo ẹbọ ẹ̀, ibẹ̀ ni ó ní òun ìdí ayé. So bó ṣe rí gbogbo ìṣòro tó ní nípa àtiráyà àti bímọ, gbogbo ẹ̀ ni Èṣù jẹ́ kó ṣe é ṣe fún un. Bí Yorùbá nìyẹn ṣe rere.
Tọ́lá ní mọ́sìn rẹ̀ yóò tẹ̀sí rẹ̀, yóò rí i pé ó ní COVID.
Ọmọbìnrin ò ní.
Ẹjọ́, ẹ bá mute àwọn yẹn. Come on.
Ẹ bá mute o.
So
Ẹ bá sọ̀rọ̀ yín lọ.
Bílé ayé ṣe rí nìyẹn, tó jẹ́ wípé téèyàn bá ti mú àṣà ìbílẹ̀ lò, bó ṣe ń ṣe nílé ẹni nílé tiwa, èèwọ̀ ibòmíì. Ẹni tí ó bá ti yà kúrò nínú àṣà ìbínibí, tí ò bá mú lò, á ṣe àṣìṣe tí ó fẹ́ ṣe. Nítorí náà, when you don't use your traditional philosophy as guidance, you will give room to accidental evil. Ó jẹ́ àkòrí ọ̀rọ̀ mi lénìí o, wípé àṣà ìbílẹ̀ nǹkan jẹ́ ká máa múlò fún gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Ó dẹ̀ ó dùn mí díẹ̀ wípé diagram illustration tá a ti ṣe kò, mo rò pé conspiracy nìyẹn. So, ó láti jẹ́ pé Dr. Oyefule ló máa ní kó gbé kúrò ńbẹ̀. So ẹ ṣeun o.
Ó ti o, Fúlàní ni o.
Ẹ ṣe o, mo ti gúnlẹ̀ o, àbọ̀ ìwé o.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa. Ṣókí lẹ fi ṣe, you are right on time. Mo dúpẹ́ lọ́wọ́.
Yeah, but ewúrẹ́ mélòó lèṣù máa gbà báyìí, torí Barrister Odumosu jẹ́ kẹ́ display picture yẹn?
Apẹ méje, ewúrẹ́ méje ni o.
Barrister Odumosu, ẹ defend ara yín o. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí daddy rí pictures tán fẹ́ fi hàn wá.
Wọn sanwó ẹran ni, káná sanwó ẹran.
Ẹ máa sanwó ẹran.
Ah, kó má ẹ pẹ́ ti pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn kan o.
Wẹ́ ẹni rí iṣu ewùrà tẹ́ fi máa ṣe kọ́kọ́ rẹ̀ o, àgbẹ̀sẹ̀lé so tán.
Ẹ fi ránṣẹ́ sí Ìjẹ̀bú.
Ẹ ṣeun, ẹ ṣeun daddy. Ẹ
Ẹ ṣé sir.
Àgbáyé. Thank you so much.
Dr. Arinola ti wà, wọ́n wà nulẹ̀ o, Mr. Pátá.
All right, thank you very much for that. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí Wọ́n respond. Mo rí pé àwọn kan tún gbọ́nwọ́ sáwo fún ti bicycle tí à ń ṣe ètò ẹ̀. Mo rí àwọn bàbá wa ní gbogbo ìgbà, bàbá wa Òtúnṣílé, wọ́n fọwọ́ wọ́n fi ránṣẹ́ sí mi pé wọ́n fi owó sílẹ̀. Ẹnìkan kan, ambassador, I think it's in the chat.
Ambassador Tokunbo, yeah.
Tokunbo, okay. So Ambassador Tokunbo, ẹ ṣé púpọ̀ o. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ibi tẹ́ tí ń mú àbùdí ní tolókun o, ó máa máa pọ̀ sí ni o ní agbára Elédùmarè. Gbogbo àwọn tó sì ń rò lọ́kàn náà páwọn fẹ́ ṣe, agbára láti ṣe bẹ́ẹ̀, Èdùmàrè á fi fún yín, kò ní rẹ̀ yín. Èyí tó bá kù náà, ẹ ò ní fi wo àìsàn, a ò ní fi ṣe ẹjọ́ lágbára Elédùmarè. Thank you very much. Nǹkan tó kàn náà ni, let me see, scroll, scroll, scroll. Ẹ má bínú sí mi o, please. Ẹ follow nǹkan tá a ní bí báyìí, wọ́n bá ti sọ̀rọ̀. Okay. Mo rò pé a máa kọjá lọ sí Barrister Odumosu. Mo rí keynote speaker. Ṣé anybody fẹ́ fún wa ní keynote speaker kí n tó pe ẹni tí wọ́n máa fún wa ní the next speech?
No, the next one is a keynote speech by Professor Arinola Kofoworola, who is already in the house. Yeah.
Oh, okay. All right. Barrister Odumosu, ṣe fẹ́ fi ṣe àfihàn wọn ni àbí kí n pè wọ́n kàn ṣe kan tí wọ́n fẹ́ ṣe?
Bàbá ti dé, wọ́n ti dé láti, wọ́n ti wọ bàálù dé láti lọ́ra o. Àwọn rèé.
Ẹ káàbọ̀ o, bàbá wa, dókítà, I mean no, professor, àbí Àrínọlá.
Gbogbo ẹ̀ náà ni wọ́n.
Gbogbo ẹ̀ náà ló engineer.
Dr. Professor Àrínọlá Kòfowórọlá. Ẹ káàbọ̀ sà, ẹ̀yin náà ló kàn. Tí n bá lè ṣe 10 to 15 minutes pẹ̀lú ẹ̀yin náà sà for the speech.
Ẹ ṣeun. Kò possible torí Four pages ni mo prepare, but a ṣe pépèpé bí àwọn bàbá ìṣọ̀nà.
Kò possible. Compress ẹ̀ sí 30 minutes.
Ní àkọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní àǹfààní láti ṣe ní ìpàdé ti èní tí ó jẹ́ 100 irú ẹ̀ nínú ìgbé ayé Global Directorate. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùdarí Global Directorate. Mo sì tún fẹ́ fi àkókò yìí kí gbogbo àwọn ọmọ, wọ́n ní ẹ má fi Ìlọrin pé Ìlaró, ẹ má fi Ìlaró pé Ìlọ́ra mi, Ìlọ́ra ìlú Ìlọ́bẹ̀ ni èmi ti wá ní Ọ̀yọ́. Èní ọ̀sẹ̀ yìí, èní gan ni à ń ṣe àjọyọ̀ 60 ọdún iléèwé mi, Ìlọ́ra Baptist Grammar School, ní ìlú Ìlọ́ra, tó nurture mi all till today. Láti má gba àkókò wa lọ rẹpẹtẹ, olóòtú, tó bá kù bí ìṣẹ́jú 5 tí bá ti ń gba àkókò wa, ẹ jẹ́ kí n mọ̀, torí the last page yẹn ó wà important fún gbogbo wa tá wà níbí báyìí. Wọ́n ní gbọgbọgbọ lọ́wọ́ yọjọ́ rí, gọ̀ọ̀gọ̀ ni ọ̀gọ́ máa yọ láàrin ọ̀pẹ. Àwọn bàbá ló sọ bẹ́ẹ̀, kì í ṣe ọ̀fọ̀, àṣẹ Olódùmarè ni. Gbogbo àwọn ọmọ Yorùbá, ibikíbi tí a bá wà, a ó máa yọ jù wọ́n lọ ní o, tọmọtọmọ. The topic, it affords me a great pleasure to present to you today a topic: Will a sovereign Yoruba nation be sustainable?
Àṣẹ.
Emphatically, answer is yes. Bàbá tí ẹ gbọ́ gbogbo nǹkan míì mọ́, ẹ jẹ́ ká fi eléyìí sọ́kàn. Yorùbá ní odò kò gbọ́dọ̀ gbàgbé orísun rẹ̀, torí odòkódò tó bá gbàgbé orísun rẹ̀, irú wọn gbígbẹ ní gbẹ. Olúwa Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kí odò ẹnikẹ́ni wa kó gbẹ o. What is a nation? A nation has been defined as a large group of collective of people with common characteristics Attributed to them, including language, tradition, custom, habitat, territory, and ethnicity. It is a cultural political community that has become conscious of its autonomy, unity, and particular interests. By this definition, Yoruba is a nation. By Article number 15 of the UN Charter of Human Rights, provides for self-determination of a nation. So on the 5th of May, 1967, at his investiture as the first chancellor of the then University of Ife, now Obafemi Awolowo University, Chief Obafemi Awolowo said, and I quote, "It is not generally known that Ife is more than the cradle of the Yoruba people. It is from here in Ile-Ife, so our worthy legend goes, that the solid earth first arose from the midst of the all-pervading ocean and was then spread by one of our gods to all the other parts of the world to form the six continents of Africa, Asia, Australasia, Europe, North America, and South America. Now, Olodumare sent Obatala to cause the solid earth to arise in Ile-Ife. He later sent Oduduwa to us to introduce through Kaaro Oojire land, to introduce the whole world one of the progressive early civilizations. Oluorun used Oranmiyan and other great heroes to acquire virgin and vacant lands with one of the best soil types in the world to establish kingdoms and expand Yoruba land. Arinurode Olùmọ̀ràn Ọkàn gave our forefathers the Ifa oracle to divinely guide and direct them in their undertakings. Afinimana also sent Awolowo to us in the last century to give us modern education to be used to enhance our heritage. It is my personal conviction that for a nation to be accorded some respect in the Committee of Nations, such must strive to be self-sufficient, self-reliant, self-dependent, but interdependent within self, self-sustainable educationally, politically, economically, scientifically, technologically, socially, culturally, while improving self through learning positively from other nations too. So what are the factors that will accelerate Yoruba nation economy? Factors that will accelerate Yoruba nation's economies are the following. I have 13 here. I'll go through them briefly. If time permits, I'll go in detail. Àwọn ní gbogbo aṣọ kọ́ là á sá lóòrùn. Wọ́n sì ní nǹkan tí àgbàlagbà fi ń jẹ̀kọ abẹ́ ewé ló wà. So àá fi pamọ́ torí àwọn tí wọ́n ń gbọ́ wa, a ní fẹ́ fi secret wa lé wọn lọ́wọ́. The first one is the abundance of capable human capital. We all know that we Yorubas, we are very, very educated. Anywhere we go, we excel. Even we have beat Germans, Chinese, Japanese, Indians, even Jews. So in any given society, there exist human and natural resources. For such society to be prosperous, its human resources must be utilized effectively in order to transform its available natural resources to prosperity. Its standard of living, therefore, depends largely on how well its human resources is trained, coached, inspired, motivated, and nurtured. The second factor is sound and functional education. We all know we are well educated. Even wọ́n ní Mọ́gàjí Ìbàdàn, ó ju baálẹ̀ ibòmíràn lọ. I can say emphatically, like whole level of Yoruba land then, Through sùkúù Bọ́lá Ìgè làwa lọ. So it's more than the degree of other nations. That has been proved. The third one is good health care delivery system. There will be collaboration between Orthodox and Trado-Orthodox medical practices in Yoruba land. Fourth one is agriculture and abundant food supply. As I said, Yoruba has one of the best arable fertile lands in the world. In Oyo State alone, Oyo State has two cashew plantations that can earn Oyo State alone over $600 million per year. Number five, abundant mineral resources. You have gold, bitumen, petroleum, limestone, gemstone, lepidolite, that is a lithium containing minerals, which is very vital to electric car, which we'll be going to in 2 or 3 years' time. Six, abundant sustainable energy sources. You have electricity being generated, that's hydro. You have solar power, wind from the ocean, the oceanic waves, thermal energy, so geothermal energy as well. So this is a prerequisite for any industrialization of any nation. Seven, lucrative tourism business. This is a multi-billion industry. You could imagine our Brazilian kinsmen from Cuba coming to Ile-Ife every year, bringing their dollars to Ile-Ife, Osogbo, Oyo, and the other religious centers in Yoruba land. Eight, unique location of Yoruba land and excellent climatic conditions from Itsekiri land, from Warri to Togo and part of Ghana. That's the Yoruba land there. So from Atlantic Ocean in the south out to Savannah in Lokoja, Igbomina land, to Jebba. So we are so blessed, and God has given our forefathers the wisdom and power. Let us remember that Ifa Oracle is only given to Yoruba, not to Jews, not to Indians, not to Chinese, not to Japanese, but to Yoruba. Why is it we, Yoruba, acquired this, were given this oracle, which is the basis of a computer science? Number nine, that's good transportation system. We can travel or send our goods by sea, by Atlantic Ocean, by land, of course, rail, and also by air. These are the one of the big factors that will accelerate Yoruba nation's economy. Number 10, strong defense capability against external aggression. Industry. We have a naval salt, even the incorporation of magical power of our great ancestors. For your information, Ààrẹ Plato Agadagudu was born in Ilora, so before migrating to Ibadan. So I'm proud of that. So also is Humani Alaga, Mama Humani Alaga, and Agbekoya movement we are talking about today. Actually, I learned from history, originated from Ilora before taking it to Ibadan land. So we have a strong defense, both natural and the modern method of defending ourselves. So number 11, glory of the past contributions of Yoruba race to the world civilization. As I said, Ifa Oracle is the basis of computer science administration. Oyo, old Oyo Empire introduced the parliamentary system of government to the world before Britain refined it to parliamentary system. The chieftaincy title of Ibadan land introduced the federal system of government, which US is practicing today. So also is theocracy in religion. We know that Olodumare, we Yoruba, we accept Olodumare as the owner of the universe. But having Ogun as god of iron, they are just supplementing as Orisha. So also Shango as a god of electricity. So actually through electricity, I mean engineering, Shango proved that indeed electricity can be generated from thunderstorm. Wọ́n ní ọmọ kì í bá ìpèlé ìyá rẹ̀ nílẹ̀ kó sì aṣọ dá. So we shall continue to use the templates of our ancestors and improve on them further. Number 12, existence of peace. This is a precursor of any progressive society. Through kindness, generosity, hospitality, and religious tolerance of Yoruba people. When we started today, we asked all the three religious groups, Oníṣẹ̀ṣe, Ìmàle àti Onígbàgbọ́, gbogbo wa la gbàdúrà. So in our own Yoruba land, we don't discriminate, we don't kill ourselves because of religion. This will bring a peace to our land and make us progress quickly. Wọ́n ní òkè òkè ní ọwọ́ afúnni gbé. The reason why God continues to bless Yoruba nation is because we are very, very kind and we take care of foreigners. So number 13, which I'm going to delve deeply a bit on, is good industrialization base and availability of functional technologies. I won't talk much about functional technologies because we don't want our enemy to steal our idea. But this will be conserved for Yoruba nation. So our industrial estates are located in Agbara, Ikeja, Sango-Ota, Ìjẹ̀bú-Òde, Ọ̀fà, Ìlọrin, Ògbómọ̀ṣọ́, Òṣogbo, Iléṣà àti ABBL àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. In preparation for the rebirth, development, progress, and prosperity of a great nation, I have been taking inventory of the industries in the old Western region. Western Region government had them through the Western Nigeria Development Corporation. I have some of them here. One, Nigeria Textile Mills in Lagos, Nigerian Mosaic, Ibadan, Glass Manufacturing Company, Nigerian Electronics, Premier Tobacco Company, Nigerian Petroleum Refinery Company, Galvanizing Industries, Guinness Nigeria Limited, Ikeja, Vegetable Oil of Nigeria in Ogba, Ikeja, Nigeria Paints, Ikeja, Lafia Canning Industry, Ibadan, Lila Motors, Ibadan, Volkswagen, Lagos, Odutola Tires, Ibadan, Dunlop Tires, Lagos, Oluwa Glass, Ile-Oluji and Igbokoda, Bere Batteries in Lagos, Exa Batteries in Ibadan, Cement Factory Ewekoro in Abeokuta, Cocoa Research Institute of Nigeria in Ibadan, Idi-Ayunre, Ibadan, Ìlàjú Gàárì Factory. Wọ́n ní tí ebi bá tán nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. So our land is so arable. In fact, ní Ìlọ́ra, a ní ẹ̀gẹ́ kan tá à ń pè ní Ojúnkáyé. Within 6 months, you can plant and harvest this. So when we feed our people, wọ́n ní tí ebi bá ti tán nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. So this will give us a very accelerated speed to get to where we are within 3 to 5 years of Yoruba nation existence to become a superpower. Going further, we have cocoa processing industry in Ikeja, Epe plywood industry, rubber plantation along Ijebu-Ode Ore Road, textile mill in Ado Ekiti, brick making industry at Ire Ekiti, forestry reserves along Ijero, Ikogosi Warm Springs, that's for tourism industry, Aero Dam and Egbin Power Station, Aero Dam for fishery electricity generation near the late Chief Fasanmi's village. Asejire Dam for electricity supply, various farm settlements across Yoruba land, including Ilora Farm Settlement, Ogbomoso, Apoje for agribusiness and agri entrepreneurship. Number 32, Fashola Cattle Ranching in Ilora for beef and dairy products. 33, Marble Industry in Igbeti, Oshogbo Steel Rolling Mills, Oshogbo Machine Tools, which is be the basis for producing our indigenous car right there in Ibadan. I've gathered some talented Yoruba boys that can produce car within 6 to 1 years, like something like a Fiat, so that our àwọn òṣìṣẹ́ wa, they will have ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́rin tó máa gbé wọn lọ bí iṣẹ́. We have the raw materials to produce this. That's why the West, they said that if Africa does something different, they are doomed, not only in Europe, North America, or Asia, all over the world. So that's why we have to have it in our conscience, like we, Ògo Adúláwọ̀, we must be ready to lead the other Africans to prosperity. Cocoa industry in Ede, palm oil and palm kernel oil processing plant in Okitipupa, Nigeria Machine Tools again company in Oshogbo, cocoa industry, Ondo State, and many more. Since we don't have more time, I'll go quickly to, we need to sensitize our people. The reason, because it has been going on that, oh, Yoruba nation will not be sustainable. We need to correct that because wọ́n ní bí etí ò bá gbọ́ yìnkìn, inú kì í bàjẹ́. So, a ò ní jẹ́ kí etí wọn kó gbọ́ yìnkìn mọ́ báyìí. Why every Yoruba son and daughter must be involved in this Yoruba Nation Self-Determination Project. Plato, that Greek philosopher, once said, one of the penalties for refusing to participate in politics is that you end up being governed by your inferiors. And I will add to that, you can't always allow your inferiors, capability wise, morally lax, ethically corrupt and dishonest, relationship wise egoistic, behaviorally arrogant, ideologically barren or unstable, professionally incompetent, intellectually bankrupt individuals, yet intoxicated with inflated, false and baseless feeling of ethnic supremacy to continue to lead, govern, rule you, and still expect to live in a superior, great and peaceful, just, harmonious and egalitarian society. That's what we are expecting in Yoruba, in Nigerian context today. So that's the more reason we Yoruba must get out of that mere geographical expression called Nigeria. Two, some words of wisdom, native intelligence, indigenous knowledge from our great ancestors. To those satisfied with crumbs from the tables of their slave masters, my maternal panegyric advises us as wọ́n ní Ògbólú Ajírọ̀, Ògbólú Atóyèbí, Atóyè dàbora bí aṣọ. Ó ní ọ̀lẹ rẹ́gbàá ó yọ̀ ṣẹ̀ṣẹ̀, ọ̀lẹ kò mọ̀ pé ẹgbàá kò tó ná dalẹ́. Gbogbo all those politicians following, getting crumbs from Abuja and selling their own people for Fulani to be killing us, we need to advise them this way. To those who are jealous of Yoruba nation, achievement agitators, according to my maternal panegyric, again, pé àwa ni ọmọ ẹni àtólà gàn, o kò tó mi mọ́ gàn mí, mi dà gọ̀gọ̀. We need to tell the others pé ah, Yorùbá ẹnu wọn ò kò, they are this, they are that. We need to tell them pé adìẹ funfun ni wá, a gbọ́dọ̀ mọ ara wa ní àgbà. Again, as I said, Ifa oracle was given to Yoruba people, not to Chinese, not even Jews. Why can't we grab this and use it for the prospect and progress of our people? To those who are cunningly doing everything to lure us away from these laudable causes of Yoruba movement, my paternal panegyric diplomatically and wittingly teaches us, and it reads in part. Wọ́n ní ọmọ Asúbíaró, ọmọ ọlọ́ta odò, ọmọ arígbá ńlá wọn wọ́ ẹyọ. Wọ́n ní àrò òkú pa irọ́ kan, èmi náà wá pa kan. Ẹbí mi ẹ pé irọ́ kí ni? Àrò òkú lóun dẹ̀dọ̀ òun pèkúté. Mo ní mo dẹ pápá mo pẹja. Àní eku ṣe dé odò ní sàrò ilé, ẹja ṣe dé pápá ọmọ oníbú winwínkúwin. Àtẹjà àti kòrò gbogbo rẹ̀ la ó mú jọ̀run lá. The moral lesson from this line is that above is that tó wá mọ àyínìke, àwa Yorùbá gbọ́dọ̀ mọ àyínì padà. To those who are indifferent to the plight of our Yoruba people, Mordecai warned his niece, Queen Esther, who was then a queen, a Persian queen, against being indifferent to the plight of our suffering Jewish people in slavery in Persia. Thus, in Esther chapter 4, verse 14, "For if you remain silent at this time, relief and deliverance for the Jews will arise from another place, but you and your father's family will perish. And who knows, but you have come to your royal position for such a time as this." Knowledge is power, Benjamin Franklin declared. I will add to that. Knowledge is the key to success. Knowledge is also a potential power. Action is power. Knowledge is like a garden. If it is not cultivated, it cannot be harvested. So let's get this knowledge known and grab it. So in Yoruba land, as one former Nigerian leader said, money is not a Nigerian problem, but how to spend it. I will say, money is not Yoruba nation's problem, neither how to spend it will be. Nehemiah beckoned to his Jewish people, say, "Come, let us rebuild the walls of Jerusalem, and we will no longer be in shame." I would like to encourage my fellow Yoruba citizens in saying, come, let us rebuild the walls of Yoruba land by resuscitating our industries. And we, descendants of Oduduwa, shall no longer be in shame. Let's work together as a team, because together each achieves more. From henceforth, let our slogan continue to be Mayoga, make Yoruba land great again. A leader takes his people to where they want to be, and a great leader takes them to where they ought to be, but they are unwilling or reluctant to be. Let's be those great leaders to whom much is given, from whom much is expected. In conclusion, I would like to challenge us all with this song. Wọ́n ní ọmọ rere kì í sáṣẹ́, ọmọ Odùduwà kì í ṣọ̀lẹ, ọmọ Ọ̀rànmíyàn kì í sì ṣojo, ẹ bẹ̀rẹ̀ gbẹ́rù o, Ọlọ́run ń bẹ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o. Iṣẹ́ yá, ọmọ Yorùbá, iṣẹ́ yá. Ilé yá, ọmọ Yorùbá, ilé ti yá. Thank you all for listening to my rather long epistle, humbly presented by Ọmọ Yorùbá Àtàtà, ọmọ káàárọ̀ oòjíire tòótọ́, ọmọ Odùduwà pọ́nbélé, Professor Dr. Engineer Kòfowórọlá Kọ́láwọlé Àrìnọlá. Wọ́n ní orúkọ ló ń roni. Kòfowórọlá, I left Nigeria with my O level from Ilora Baptist Grammar School, the great school, with 50 naira up to the postdoctoral level. But àwọn Fúlàní wọn wá jẹ́ ká orúkọ mi kejì Kọ́láwọlé, wọn àfẹ́ ká kó ọlá yẹn wọlé. But lágbára Olódùmarè, Olúwa bá ní bá wọn wí. Wọ́n ní ẹni ara rọ̀ kì.
Kì í gbé lẹ́yìn odi. Ara ti rọ̀ wá, àwọn ọmọ Yorùbá. Kí ló wá ń ṣe wá tá à ń gbé lẹ́yìn odi? Ẹ jẹ́ ká ro gbogbo eléyìí wò. Olúwa yóò fún wa ṣe o. Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀, bàbá mi Kòfowórọlá. Thank you so much. Ah, nǹkan púpọ̀ lẹ ti sọ síta tí pé ọ̀pọ̀lọpọ̀ wa ti yálà ti kọ sílẹ̀ ní o, àbí a kọ sí ọpọlọ ní o. Ẹ rán wa létí so many things tá a ti ní ní ilẹ̀ Oòduà tó dàbí ẹ kì í tẹ́ ẹ ṣe kó dàbí ẹni pé tí ó ti forí ṣánpọ́n, ṣùgbọ́n ní agbára Elédùà, tó bá ti gba ilẹ̀ wa padà fún wa, gbogbo ẹ̀ náà la máa resuscitate. Tó wà l'Ondo State ní o, tó wà lọ́yọ̀ọ́, ẹ̀rọ dààmú oríṣiríṣi àwọn nǹkan tẹ́ ẹ mention, ó mú mi rántí àwọn èyí tí mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. I'm kind of familiar with some of those. Ẹ ṣé púpọ̀ fún ọ̀rọ̀ yẹn, bàbá, a ò ní fi jẹun. We are moving on, ṣùgbọ́n kí n tó move on, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn kan tí mo tún rí wípé wọ́n tún ṣe ìrànlọ́wọ́ owó fún ti àwọn kẹ̀kẹ́ tí à ń ṣe. Bàbá wa Francis Adefi, mo rí ọwọ́ yín. Thank you so much. Bàbá ti fi owó kẹ̀kẹ́ kan sílẹ̀. Bàbá wa àbí màmá, I'm sorry, Akínpẹ́tidé, àwọn náà fi owó sílẹ̀ o, €100. Olórí, àwọn náà ṣe $100. Ẹ ṣé púpọ̀. Wọ́n ní yinniyinni kẹ́ni ṣe ìmíì. A fẹ́ sọ pé a rí ọwọ́ yín, a fi ojú parẹ́ o. Thank you so much. No amount is small. Bó jẹ́ 10, bó jẹ́ 20, bí i 25 ní wọ́n ní, we add it all together. Ẹ̀kan òjò ò ní ó máa ń di omi àgbàrá. Ení tere, èjì tere náà báyìí, á kó gbogbo ẹ̀ pọ̀ títí tá a máa fi rí iye tí à ń wá. Gbogbo ẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá ni o, kì í ṣe fún directorate, kì í ṣe fún ẹgbẹ́ kankan, ṣùgbọ́n fún orílẹ̀-èdè Yorùbá. Fún àǹfààní àwọn tó pẹ́ wọlé, a ti sọ nǹkan tí àwọn kẹ̀kẹ́ yẹn tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti nǹkan tí wọ́n sì máa ṣe. Thank you so much. Abala tí a dé yìí, ó dà pé àsìkò ìbéèrè àti ìdáhùn. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, tí a ò bá tí ì pè wá, ẹ jẹ́ ká mute ara wa.
Mrs. Apata, ẹ má bínú, there's one olórí tó ń fún wa ní $100 níbẹ̀ yẹn náà fún bike.
Right I just said it, sir.
Oh, okay.
Àbí olórí méjìlá ní?
Irọ́, ìkan la rí, wọ́n pọ̀ ṣùgbọ́n ìkan la rí.
Ok, olórí tí wọ́n ṣọwọ́ sí mo ti mention wọn, àti bàbá wa Adéfi àti Akínpẹ́tidé. Mẹ́ta yẹn ni mo rí yàtọ̀ sí the two tá a ti sọ síwájú. So tá a bá tún rẹ́ni tó ṣe bẹ́ẹ̀, á tún fi ẹ̀mí ìmoore hàn torí pé a kì í ṣe abáramóore jẹ. So I think if I'm right lórí agenda ọwọ́ mi, àsìkò ìbéèrè àti ìdáhùn. Ẹ má bínú o, ẹ̀yin èèyàn wa, a tọrọ gáfárà again pé a pẹ́ díẹ̀ nítorí bí ọjọ́ òní ṣe jẹ́ àti pé a pẹ́ bẹ̀rẹ̀ díẹ̀, òun ló fà á, but a ó tún máa ṣe kánmọ́kánmọ́ so we can release us. Àwọn kan ti lọ, àwọn tó kù síbí, àdúpẹ́ tí ẹ bá wa ń fi ara balẹ̀ kí gbogbo ẹ̀ kí ó lè dáa náà ni. So question and answer, ìyá wa ọmọbabìnrin Adérónkẹ́ Òbíà ni wọ́n máa ṣe abala yẹn. Sister mi, ṣé ẹ ti ready fún ibi tá a dé yìí?
Ẹ káàsán mà, mo ti ready.
All right.
Ẹ kú iṣẹ́ àtàárọ̀ mà.
Yeah, welcome.
Ẹ kú iṣẹ́ gidi gan ni mà. Mo ní kí n sọ fún yín, ẹ ní admirer ní Canada ń bí yìí o. Èèyàn kan lòun ọ̀rẹ́ mi kan ní ó lóun attend meeting níjọ́ kan, òun like bẹ́ ṣe ń sọ Yorùbá, ṣe ló dàbí ẹni pé kóun gbé yín wọ̀.
Oh my God, mo dẹ̀ ń gbìyànjú ni o, mo ṣì ń kọ́ ni o. Well, I appreciate that.
She loves the way you speak Yoruba. She really loves it.
Ẹ bá mi kí wọn o. I would love to meet her.
Màá kí. Màá kí.
All right.
All right, ẹ ṣé, ẹ kú àtàárọ̀ mà.
You're welcome, ma'am.
Gẹ́gẹ́ bí ìṣe wa, a máa nawọ́ sókè. This is the Q&A session.
Àsìkò tá a máa béèrè question lélẹ̀ táwọn panelist wa dẹ̀ máa fún wa ní answer to each of our questions. So ẹ jọ̀ọ́, ká tó go further ahead, a lè gbà ju, gbogbo wa la mọ̀ pé time ti lọ náà, but gẹ́gẹ́ bí ìṣe wa, a lè gbà ju 20 questions lọ. And each question, one question per person, kó má kọjá one minute. Kí question yẹn má kọjá one minute, ká dẹ̀ make sure pé tó bá wáyé pé question tó gùn ni, ká papọ̀ sójú kan. Tá bá ní more than one, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká papọ̀ sójú kan so that a lè manage time wa dáadáa. Àti pé ẹ jọ̀ọ́, téèyàn kan bá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lé orí ara wa. Ṣó yé yín? So ẹ ṣé gan-an ni. Anybody tó bá ní question, ẹ jọ̀ọ́, ẹ nawọ́ ẹ̀rọ sókè. So far, there's none. There's none so far. So èmi ò mọ̀ bóyá àwọn èèyàn ní questions lénìí o. Okay, èèyàn kan ti nawọ́ sókè. Èèyàn kan ti nawọ́ sókè. Bóyá mummy Deborah ni máa pè yín àbá àǹtí mi. Ẹ jọ̀ọ́, ẹ tan, ẹ unmute ara yín, kẹ́ dẹ̀ tan kámẹ́rà yín, kẹ́ jẹ́ ká rí yín. Kẹ́ béèrè ìbéèrè yín.
Kámẹ́rà mi ti
Má?
My own is not a question really. Mo kàn fẹ́ appreciate gbogbo effort àwọn tá ti bẹ̀rẹ̀ this global Yoruba Nation and all your effort for the past 100 meeting. Inú mi dùn pé mo join lẹ́nu torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni mo tún kọ́ sí láwọn nǹkan tẹ́ ẹ ti gbé ṣe tó sì múyàn lórí yá, and gbogbo àwọn effort tẹ́ ẹ ti take to make this thing work. My prayer is that God will continue to enable you. God will uphold the association. And gbogbo àwọn tí wọ́n ti donate lọ́nà kan àbó mìíràn, Ọlọ́run ó bùkún àpò gbogbo wa. Continue the effort and lágbára Ọlọ́run, á rí Yorùbá Nation yìí gbà. Olúwa á ràn gbogbo wa lọ́wọ́.
Àṣẹ.
Ẹ ṣé gan-an ni.
Àṣẹ.
I always, I mean, I always feel, I don't know how to express it.
A dúpẹ́ gidi gan ni mà.
Pé gbogbo yín ní every week to do this meeting. Barrister Ogedengbe, anytime tẹ toru toru ní London time, wọ́n á respond lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ ni the other barrister. Olúwa fún gbogbo wa ní ohun tá à ń béèrè fún. Olúwa ràn gbogbo wa lọ́wọ́. Gbogbo effort wa kò ní jẹ́ lásán lágbára Jésù. I'm really impressed. God bless you all. Ẹ ṣé.
A dúpẹ́ mà. Okay, a tún ní another hand up. Prophet Dr. Larry Ajewole. Ẹ jọ̀ọ́ daddy, ẹ go ahead pẹ̀lú question yín.
Ẹ ṣé o, mi ò ní question, mo bára wa yọ̀ ní o, akóríire o, torí pé ayọ̀ wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. A ó ká o bí a kò bá dúró, a ó ká o bí a kò bá rẹ̀wẹ̀sì. Ohun gbogbo rere tí mo ń ṣe ní Global Directorate yẹ àtọmọdé àti àgbàlagbà àtàwọn tó sùn sí láìfún yín àti fún Yorùbá Nation, gbogbo ẹ̀rọ máa ká ọ̀tá gbèrè tìjú o. Ẹ ṣé o, more grace o, àṣẹ iṣẹ́ mi o, amen. Ẹ ṣé o, God bless, àlàáfíà, bye, ẹ ṣé.
Ẹ ṣé gan-an ni daddy. Amen to the prayers. So far, no hand is up. So far.
Princess, if there are no questions, then maybe we should just close up and then ká dẹ̀ máa enjoy ìlú, ká máa play.
Okay.
Ká pè sọ ní wá sójú àgbo àbí òbí.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
So
Okay, over to you, ma. Mommy Apata.
Okay. Thank you, Princess. Shh, everybody. Mo omit, please. Mo omit something ní orí kíní news update. I am so sorry. That's an oversight. I believe Mama wa ṣì wà ńbí. Mama wa Otushile was supposed to do that.
Sọ ìwà nílé ṣá.
She's still here?
Yes.
Okay. Ẹ jọ̀ọ́, ẹ bá mi spotlight wọn.
Ẹnì kan tan fídíò wọn o. Ẹ tan fídíò yín o.
Yes.
Mo ń bọ̀, mo ti bọ́ra ni mo ń bọ̀ pé I have
Ah, okay.
Mama, ẹ má bínú.
Mo ti jáde No, mi ò bínú, mi ò bínú.
I'm so sorry.
Ah, mo sọ pé it's not needed. Mo ti yọ gèlè lórí yọ gbogbo ẹ̀ pé kí ni mo ń bọ̀.
Oh, yes, sorry. Okay, bóyá ẹ bá fi orin kékeré kan while she's getting ready. Èmi ni mo fà á, ẹ má bínú.
It's all right, it's all right.
Problem. No problem. Ó ṣe.
Mummy wa múra party alẹ́ lọ́wọ́.
Ah, mi ò máa lọ party. No, ah, I have every other things.
No, party directorate ni Sunny
Parí directorate lálẹ́ ilẹ̀ fẹ́ lọ yẹn.
Oh, wow. Oh, okay. It's all good. Ṣé ẹ ti rójú báyìí?
Ojú yín ò tí ì hàn.
Ti rójú àwọn. A ti rójú yín.
Barrister Ogedengbe, should I move on or?
Ẹ go ahead.
Lélẹ̀ wá kún sí. Laptop shut down.
A rí yín o. Mr. Otushile?
It's coming.
Okay. I'm trying to spotlight.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa, ẹ̀yin èèyàn wa. Èmi ni mo fa ìdádúró ráńpẹ́ yìí o. Ṣùgbọ́n ó ń tán lọ náà nìyẹn. We are almost done. Okay. Bàbá wa Adéfi, mo rí ọwọ́ yín, ṣé ẹ fẹ́ béèrè nǹkan ni àbí?
So while we are waiting for Adefi, ẹ má bínú.
Adéfì. Bẹ́ẹ̀ni, mo fẹ́ béèrè ní olóòtú, mo fẹ́ béèrè ìbéèrè kan ni. Ìbéèrè mi náà ni wípé ìjẹ́ ìjọba Nàìjíríà mọ̀ yìí pé nínú amalgamation yẹn, clause kan wà níbẹ̀ tó yẹ pé tá a bá lo ìjọba tí Gẹ̀ẹ́sì tó kó wa jọ, tá a bá lò fún 100 ọdún, tí ò bá ṣiṣẹ́ fún wa, orílẹ̀-èdè tí wọ́n kó pọ̀ yẹn, ẹni tó bá fẹ́ tó fẹ́ jáde níbẹ̀, ó lè jáde níbẹ̀. Ìjẹ́ ìjọba Nàìjíríà wọ́n mọ clause yẹn, wọ́n mọ òdodo yẹn tó wà nínú amalgamation kìíní tí wọ́n kó jọ ń gbà náà?
Ẹ ṣe, sà.
Ṣé Ṣé mo lè-
Ẹ ṣe rí document tẹ́ ẹ sọ yẹn, àkọ́kọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ wa là ń sọ̀rọ̀ ẹ̀ tá à ń refer sí. Kò sí anybody tó rí pé lóòótọ́ ni document yẹn sọ báyìí, ṣùgbọ́n I believe wí pé document yẹn sọ bẹ́ẹ̀. Then tó bá dẹ̀ pé lóòótọ́ ni document yẹn wà in existence tí wọ́n ń rí, ìjọba ò lè sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀, ìjọba Fúlàní ò lè sọ pé àwọn ò rí. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ti rí ní ọ̀dọ̀ wa, wọn ò fẹ́ fi wá sílẹ̀, wọn ò fẹ́ ká dá lọ, wọ́n fẹ́ káwọn bá wa ṣọ̀rẹ́, ọ̀rẹ́ tipátipá. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Olóòtú, ṣé mo lè dá sí i?
Bẹ́ẹ̀ ni, sà.
Ní Yeah.
Okay. Nínú lecture mi tí mi fi fẹ́ give into detail because wọ́n ti mọ tó wà nù ilẹ̀ wa, ẹ̀yìn tá a bá tó wá ń sọ jáde, wọn à ní fẹ́ kúrò. Gbogbo wọn náà mọ̀ pé òótọ́ wa là ń jà fún. Ẹ rí, mo gbé kíní fídíò kan síta lórí chat tí àwọn one professor, Harvard professor, tó ní pé àwọn nílò Africa láti máa produce the raw materials, pé if Africa should do something different, they are doomed in Europe, in North America, even Asia. So now, ẹ sì mọ̀ pé àwọn atiláwí yìí tí wọ́n gbénú igbó wa, àwọn Britain náà ló ń tì wọ́n lẹ́yìn. Kò sí nǹkan tá a lè sọ because wọ́n mọ̀ pé àwọn ni wọ́n ń lò láti máa fìyà jẹ wá. Gbogbo wọn náà mọ̀ pé kíní ẹ̀ wà nínú òfin. Àwọn náà sì mọ̀ wípé ní Britain yẹn, so we have Wales, North Ireland, that is Scotland. So they all have their own separate government. But why táwọn ò lè ní nírú yẹn ní ilẹ̀ Nàìjíríà, tó wá ṣe pé gbogbo nǹkan tá a máa ṣe, Àbújá la ń láti kó lọ? So ìdí nìyí tí àwọn West, America ni o, Britain ni o, ni wọ́n fi ń kọ etí ikún sí nǹkan tá à ń sọ. So ó wà nínú òfin, but wọn ní wọ́n á ṣe bí ẹni pé àwọn ò mọ̀ ni, torí pé tí wọ́n bá ṣe nǹkan míì tó yàtọ̀, tá a bá ní industry tiwa, gbogbo Europe wọ́n ti doom because they say Africa is for to produce raw materials. So tá a bá wo fídíò yẹn dáadáa, mo ti sọ sórí ìkànnì, ẹ jẹ́ ká listen sí. So n tó wá yà mí lẹ́nu ni jùlọ ni pé irú àwọn professor yẹn, ó tún sọ síta pé irú nǹkan báyẹn ó yẹ kán fi pamọ́ ni, bẹ̀ tó tún sọ síta. Wọ́n mọ̀ pé àwa Áfíríkà ní listen sí. Then ìgbà tí wọ́n ti sọ síta yẹn, wọ́n ní gbogbo àwọn táwọn kọ́ ní Harvard pé àwọn ń kọ́ wọn ní different, the opposite of nǹkan tó yẹ kí Áfíríkà máa ṣe, so that tí wọ́n bá ti parí, tí wọ́n lọ sí ìlú wọn, wọ́n á máa ṣe everything. But example is this: wọ́n lè sọ pé in a year pé, okay, you, Burkina Faso, kò produce ẹ̀pà, or Ivory Coast produce a certain type of banana. So wọ́n á sọ fún gbogbo wọn lọ. So by the time gbogbo àwọn country yẹn bá harvest banana, so the price will come down. Now they will now dictate to, that's an example, dictate to all the country pé iye báyìí láwọn máa ra kìíní yẹn. So it is a psychological and international
Hello.
sabotage. So wọ́n mọ̀, but àwa la ń gbọ́dọ̀ mọ nǹkan tá a náà. Wọ́n ní alára ló mọ ìwọ̀n ara ẹ̀, wọ́n láti tún ọ̀rọ̀ ara wa pa.
So ká máa wojú sáwọn òyìnbó yẹn, wọ́n fẹ́ lọ síwájú wa, wọ́n sì ń lo àwọn Fúlàní láti fìyà jẹ wá. Nǹkan tẹ́mi rí sọ sí nìyẹn. Ẹ ṣeun.
Ẹ ṣé, Professor.
Hello, are we still together?
Yes.
Yeah, ẹ jọ̀ọ́, news update tó yẹ kí a ti ṣe síwájú. Màmá wa tó yẹ kí wọ́n ṣe, wọ́n ti ready ní ìsìn, so màá fún wọn ní àyè láti ṣe bẹ́ẹ̀. So if there is time, tá a ṣe lè ṣe, we will continue with the question. Nítorí mo rí ọwọ́ kan àbí méjì, but Mama, over to you.
Hey. Good afternoon. I greet everyone according to the time of wherever we are. And you're welcome to the 100th news update of the Yoruba Nation Global Directorate. We welcome you to the 100th Town Hall meeting of Yoruba Nation Global Directorate. Today is our special day because ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ fi mu. We thank Eledumare for his support thus far. This is our news update. It may please you to know that we at the Yoruba Nation Global Directorate has recently donated 25 motorcycles worth millions of naira to one of the formidable security organizations in Yoruba land. The Directorate Director, Princess Adeola Atayero Olamijulo, said the directorate will support any organization whose objective is to enhance the security of lives and properties in Yoruba land. The director said she believed the efforts to support our people would not go in vain if we all come together to tackle the menace of banditry on our roads and communities. In response, the representative of the security organization assured the Yoruba Nation Global Directorate of their unflinching commitment to the protection of lives and properties in Yoruba land. They thank the Yoruba Nation Global Directorate for our philanthropic gestures. We observe the persistent fuel scarcity in Nigeria, most especially in the Southwest region, with serious concerns. We respectfully plead with motorists converging at fuel stations to be security conscious, as bandits may use the opportunity to attack innocent people. We also appeal to the Yoruba citizens to be vigilant as kidnapping and missing person syndrome persists in Yoruba land. The regular press has neglected this insecurity in the Southwest and focused on political campaigns. Our people should be extra vigilant and avoid dark places, lonely roads, and isolated places. We understand through reports reaching our staple that the records of missing persons growing daily. We wish our father, Professor Wande Abimbola, our guest speaker, quick recovery, and our love and prayers are with him. And we welcome our ever persistent members to the 100th Town Hall meeting of Yoruba Nation Global Directorate. Your support shows that you stand firmly for the Yoruba Nation. We love and appreciate you. I remain yours, Abiola Otushile. Thank you.
Thank you, ma'am, for the news update. Mo tọrọ àforíjì lẹ́ẹ̀kan sí, ó ti yẹ kí ẹ ṣe síwájú. I appreciate you fún pípadà tẹ́lẹ̀ tó sáré múra padà.
Yes, ma'am.
It was like pé ẹ tiẹ̀ tí bọ́ra lẹ̀ rárá. This was the gèlè before tari. Thank you.
Yes, ma'am.
All right. Mo rí ọwọ́ kan péré, ó yẹ ká máa parí ìpàdé báyìí. Our time is far spent. Ṣùgbọ́n mo rí pé bàbá wa Fẹ́mi wọ́n nawọ́. Bóyá ìbéèrè ni o, bóyá bàbá ní àfikún sí nǹkan tí wọ́n ti sọ síwájú ni. So ní ìṣẹ́jú péréte, maybe 1 to 2 minutes, sir.
Kí a lè parí ìpàdé torí a ti lò ju àkókò wa. Ẹ ṣeun, bàbá wa.
Thanks so much. It's just an addition to what was said about the 100-year expiration. It is not written in the constitution, it's not there. People deducted this from implied lease agreement. That's why the same 100 years. It's not written there.
All right. Ṣé ó ti tán, sà?
Yes, that's it.
Wow, that was short. Ẹ ṣé fún àfikún yẹn, sà. So I believe that further clarify nǹkan tí bàbá wa tí wọ́n béèrè ìbéèrè yẹn síwájú. So I believe, let me see, we have come to the end of the meeting for today. Yeah, a ti parí ìpàdé.
Vote of thanks.
Yeah, ẹ jọ̀ọ́, ta ni ó máa ṣe vote of thanks yẹn? Oh, màmá wa, sorry. Yeah. Vote of thanks, màmá wa Ìyálóde, arábìnrin Yẹmisí Fádáhùnsí Ògúnlànà. Àwọn ni wọ́n máa ṣe vote of thanks.
Ah, ẹ má bínú, mi ò mọ̀ pé mi mo máa ṣe mi tẹ̀ ráyè wo kíní program. Ah, what can I say? Ẹ kú jókòó, ẹ̀yin daddy, mummy, sister, brother. Ẹ ṣé gan ni o. The time has been well spent. A gbé Ọlọ́run ga ní títóbi agbára ẹ̀ wípé 100 weeks ó bá wa láyé, ó bá wa láàyè wa. Wọn ò fèèyàn kankan wọn dúró ìṣẹ́jú kan fún kankan nínú wa. Wọn ò fẹ́ lòmíì ṣe wá á sí ní dùbúlẹ̀ àìsàn. Ojú wa tún pé ojú wa àwọn bàbá wa, fìlà wọn serious. Àwọn mummy wa náà, gèlè wọn ó ń kan sánmọ̀. Àdúpẹ́, agbé agbọ́lọ̀ǹga fún àlàáfíà tó fún gbogbo wa tá a fi wá síbí lẹ́nu. A dẹ̀ dúpẹ́ náà, ẹ̀yin èjìká tí ò jẹ́ kí ọrùn yẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń nawọ́ sí wa, ẹ̀yin tẹ́ ń advice wa, ẹ̀yin tẹ́ ń fi ọ̀rọ̀ yànjú pé kó má sùn wa, kó má rẹ̀ wá, ẹ̀yin bàbá àtìyá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́. Ọlọ́run nìkan ni ọba ẹlẹ́san, ó máa san oore ayọ̀ fún yín. Oòduà á máa gbè yín, ṣùgbọ́n àwọn ọ̀dàlẹ̀ tó ń jẹ́ àwọn àgbàyà kò ní gbè wọ́n. Gbogbo bẹ ṣe ń ṣe, bẹ ṣe ń náwó, tẹ̀ ń nára, tẹ̀ ń ná brain yín láti fún wa ní support pé ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí, gbogbo ẹ̀ la rí. Bẹ̀tọ̀ Ọlọ́run ló máa ń san oore ayọ̀ fún yàn. Most of ẹ̀yin tẹ́ ń ṣe gbogbo kínní, àwọn ọmọ yóò sí Nàìjíríà, ṣùgbọ́n ìfẹ́ tẹ́ ní sí ilẹ̀ yín, tẹ́ ní pé kán má bàa gba ilẹ̀ wa, kí àwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ wa kán má di ọmọ ìrankíran tán ní mọ ìtàn wa, tán ní mọ ibi tá a ti wá, tán máa claim ìlú tí àbí wọn sí, tán ní mọ nǹkan kan pa títí wa. Ìyẹn ni gbogbo yín fi ń ṣe nǹkan tẹ́ dẹ̀ ń ṣe lé lórí náà. Àwọn ọmọ náà àtàwọn ọmọ ọmọ ẹ̀ ní fojú sunkún nǹkan kan nínú wọn o. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́.
Àmín Jésù.
Inú wa dùn, ayọ̀ wa kún lénìí. Mo dẹ̀ mọ̀ náà pé kí ó tó tún di ìgbà tá a tún bá máa tún ṣe àwọn àkọlé míì, because silver wà, jubilee wà, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìgbà tó yẹ wá bá fi tún máa pé another one tá a tún fẹ́ ṣe, orí ilẹ̀ wa la ti máa ṣe. Inú wa dùn, ayọ̀ wa kún, gbogbo wa á pàdé, à á ríra wa, máa yọ̀ mọ́ra wa, á fi ògo fún Ọlọ́run tó dá wa sí, tó dẹ̀mí wa sí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Inú wa dùn, ayọ̀ wa kún o. Tó bá bàbá wa náà tí ó kù díẹ̀ tó rẹ̀ wọ́n díẹ̀, okun àtagbára jẹ́ tiwọn o. So ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní agbára Ọlọ́run. Ojú wa máa pé, ẹsẹ̀ wa máa pèlé o. Ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí wa lénìí, ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò. Ẹ̀yin tó wù yín láti ṣe tí ò tíì sí, tó bá fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, àpò yín á ga, inú yín á dùn láti fún wa. Àwa náà tẹ̀lé fún ànílò báṣubàṣu.
Jésù.
Ọ̀pọ̀lọ́ ò ní kó jẹ, àṣà ò ní wá gbé níbi tá a kó sí.
A máa rí yín bá o, ẹ̀yin náà á máa bá wa, ẹ̀ ní sunkún lórí gbogbo wa o. Gbogbo àwọn tó bá ro ibi sí wa, ìgbà méje lọ́lọ́run fi máa ṣe ní back to sender fún wọn o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni o. Só tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Olúwa ò ní kọ̀ pàdé wa o, Olúwa ò ní kàtún rí.
Ẹ ṣé púpọ̀.
Olóòtú, ẹ ṣé.
National anthem ló kàn ká fi parí ìpàdé.
Anthem of the newly formed Oduduwa Nation.
Bóyá jíjẹ mímu á wá tẹ̀lé.
Iṣẹ́ wa fún wa fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ jọ̀ọ́, àwọn eré clips wọ̀nyẹn, ẹ bá wa fi kan sí bá a ṣe ń túká lọ. Àbí orin Barrister Odumosu.
Mo máa fún wa lórin sí ẹ máa rí.
Okay.
So it's always good to be mingling with that because tí Yorùbá mingle kò ní máa gbọ́ àwọn àṣírí. Ẹ mọ̀ pé America, even Russia, like the have embassy there. So àwọn America tó wà níbẹ̀ wọ́n á ṣe bí ọ̀rọ̀ ní just to get information. Those
Dá ó wá dọ́wọ́ rẹ̀ o. Ọlọ́run ọ̀run dákun má jà pòfo. Àwọlẹ̀ síwájú rẹ̀ dákun bàbá. Èmìrà képe rọ́ lọ́sàn, má képe lówùrọ̀. Bàbá jọ̀wọ́ má jẹ́ n ṣiṣẹ́. Ìrànlọ́wọ́ ra wá ẹ̀dá, ó wá dọ́wọ́ rẹ̀ bàbá. Ọlọ́run rọ̀run dákun má jẹ́ àṣìṣe. Àwọlẹ̀ síwájú rẹ̀ dákun bàbá. Bàbá ọ̀run àwa bẹ̀ ọ́, àwọlẹ̀ sẹsẹ̀ rẹ̀. Dákun jọ̀wọ́ bàbá wáyé. Ìgbẹ́kẹ̀lé ra wá ẹ̀dá, ó wá dọ́wọ́ rẹ̀.